Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá ní orí ìkànnì aláyọ̀ yìí. Èmi ọmọ yín Comrade Mayor náà ni o, òkú ní sú wa, kò ní rẹwà láṣẹ Èdùmàrè. Kí a tó bẹ̀rẹ̀ ètò, a fẹ́ kí a kọrin Yorùbá National Anthem. Kò ní sú wa, kò ní rẹwà láṣẹ Èdùmàrè. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, orílẹ̀-èdè Yorùbá ó ti dúró. Orílẹ̀-èdè Yorùbá, no going back. Yorùbá nation now, no going back. Mo kí Olúwa adẹ́dá, ọba ṣẹ̀dá, ọba lánàá, ọba lónìí, ọba tó ní ká máa bẹ tí a sì ń bẹ, ọba tó ní ká máa wà ká sì máa wà, ọba tó ní pé sẹ́ẹ̀ àwa ọmọ Yorùbá, àkàndá ẹ̀dá kan ni wá. Àwa ọmọ Yorùbá, kí a máa wà, kí a máa bẹ lórílẹ̀ wa, lórílẹ̀‐èdè wa, kò ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run ti dá, ó dẹ̀ ti sọ fún wa wípé ilẹ̀ olómìnira òun lòun ti dá wa kó tó di bí a pé àwọn òyìnbó tí wọ́n wá sọ wá di bí a ṣe wà yìí. Mo ṣèbà fún Ọlọ́run, kò ní sú ẹ, kò ní rẹ̀ láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ kẹ́ ni kò kí ń sún Ọlọ́run. Ọlọ́run ló tún máa wá gba inú àwọn ènìyàn láti tún wá bá àwọn èèyàn sọ̀rọ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Mo kí bàbá wa Emeritus Professor Banji Akíntóyè, kò ní sú yín, kò ní rẹ̀yìn láṣẹ Èdùmàrè. Mo kí olúwa mi Májàsọ́lá Ìgbòho Òòṣà, ó wà bá dá mi ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní, ẹ̀kọ́ ọkọ̀ gbogbo ẹni tó bá ní pé òun fẹ́ máa tẹ ọmọ Yorùbá rì, ẹ̀kọ́ ọkọ̀ gbogbo ẹni tó bá ní pé òun jẹ́ ọ̀tá Yorùbá. Òun ni bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà, ó wà bá dá mi. Mo kí yín, kò ní sú yín, kò ní rẹ̀yìn. Oore òní sú yín ṣe láṣẹ Èdùmàrè, oore kò ní sú yín ṣe, torí pé Ọlọ́run ló rán yín iṣẹ́. Bẹ́ẹ̀ kẹ́ ni kò ní rẹ̀yìn láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń darapọ̀ pẹ̀lú wa. Mr. Kamoru, mo kí yín, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ó dà pé nǹkan tí bọ́dà wa yìí sọ, wọ́n ní no more. Okay, so it shows that ọ̀tá ilẹ̀ Yorùbá ní Mr. Kamoru. Lágbára Ọlọ́run, nǹkan tí Nàìjíríà fi ń ba ayé àwọn èèyàn jẹ́, ó máa bá ayé ń jẹ́, Mr. Kamoru. No more Nigeria, because Nigeria, there are kind of disadvantages tó yẹ pé ó wà nù Nàìjíríà tí gbogbo wa mọ̀, tó dẹ̀ yẹ pé màá bá yín máa sọ nínú Nàìjíríà yín, torí you are tagging Yorùbá nation and Biafra as a terrorist. I will against you. I will not curse you, but I will explain the main reason why Yoruba nation and Biafra is not a terrorist group. Now, àkọ́kọ́, before the amalgamation, Torí pé òye ni òye Mr. Kamoru, a dẹ̀ gbọ́dọ̀ ṣàlàyé fún yín. Platform tàwa ò sí láti máa búyàn, láti máa ṣépè, because you people are the one causing it for people to be mis saying kind of things tí ò yẹ kó máa ṣe. Òye ni òye yín, but we advise you that Yoruba nation has been before Nigeria. I will advise you, Biafra has been before Nigeria, but because of the lies the British keep lying to you, it makes you feel as if Yoruba nation is a threat to Nigerian government, as if Biafra nation is a threat to Nigerian government. I don't need to say this, but it seems like that Mr. Kamoru tó jẹ́ ọmọ àlè Yorùbá is not in the system, is not in history. He don't even know his rights. He's a lunatic. I will say that. The main reason why is that when you call yourself Yorubas and you are still saying that Yoruba is a terrorist group, they are all terrorist group. And I will tell you, ní gbogbo agitator, gbogbo agitation, maybe the campaign táwa Yorùbá nation ti ń ṣe, níbo lẹ ti gbọ́n pé a ti pààyàn? Níbo lẹ ti gbọ́n pé a ti pa ọlọ́pàá? Níbo lẹ ti gbọ́n pé a ti ṣe oríṣiríṣi? But because of this kind of man, stupid man call himself Mr. Kamoru Adeyemi, tó ń jẹ́ orúkọ Yorùbá, tó dẹ̀ jẹ́ ọmọ àlè Yorùbá, keep saying that Yoruba is a terrorist group. I will ask, what are the things that Yoruba nation has caused that you call them terrorist group? If you can't give me the meaning, definitely you are born bastard. You are coward. And I will tell you, disadvantage that is in Nigeria. Nigeria has been kidnapping people. Nigeria has been killing destiny. Nigeria has not helped anybody. Ever since my life that I know country called Nigeria, I've never benefited anything from Nigeria. Everybody hustle for himself in Nigeria. Then why do you have president? Why do you have governors? Why do you have senators? Why do you have them on seat whereby they cannot even do ordinary common road? They cannot do common hospital. They cannot do free education without not striking. Even the doctors, they are going on strike in that your stupid Nigeria. And you are saying Yoruba nation is a terrorist group or Biafra nation is a terrorist group. My brother, before you try to be tagging some kind of names into a name that has been in existence before Nigeria came in, you need to go and make your research. Go and read book. But all of you in Nigeria, they have brainwashed your brain. This kind of person are the one calling obedience. This kind of person are the one calling APC. This kind of person are the one calling PDP, because you don't search for your rights. You don't want to care to know about your rights. You are just there like a dead living. You are there like a dead living. Think about what like a dead living. You don't even want to care about your life. You don't want to care about anybody's life. You just want to be by yourself. You just want to be by yourself. You don't even want to know maybe somebody is dying because of hunger or because of that they deprive him of his rights. If you are not saying Yoruba nation, no more Yoruba, no more Biafra, they are all terrorists. What do you want to call Nigeria? Is Nigeria not a terrorist country? Nigeria is a terrorist country. You know, Nigeria is a terrorist country because common road they can't do. It's causing a lot of accidents, people dying, untimely death. And you call that country a country? A country whereby the citizen cannot have any benefits for their living. And you call that a country in that your Nigeria, a country whereby they don't care about who you are. Your integrity is nothing. That is what shows in this your election that you did. Election malpracticing that everybody see that is not transparent. Is that Nigeria you are dreaming for? Nigeria has dead. Nothing about Nigeria anymore.
Because if a father cannot father his child or children, that father don't exist. So anything the children did, definitely he just did it as a like, without nobody cautioning him. Now, if Nigeria want to father Yoruba, you want to father Igbo, you want to father Middle Belt, you want to father Hausas, and you can't contribute to their existence, and you expect that country is a country. My brother, go and make your research. That's not even what I came here to do. I'm here for a purpose. And the purpose is we are shouting, "Ọmọ Igbo, ọmọ Igbo, ọmọ Igbo, ọmọ Igbo, ó fẹ́ gba Èkó." We are shouting, "Ọmọ Igbo, ọmọ Igbo, ọmọ Igbo, ó fẹ́ gba Èkó." Àwọn tá à ń pariwo pé ọmọ Igbo ó fẹ́ gba Èkó yẹn, do we defend our land? Do we defend our culture? Do we defend our heritage? Nílẹ̀ Igbo, ọmọ Igbo kì í fi ilẹ̀ wọn ṣeré rárá rárá, to the extent pé wọn kì í jẹ́ ká àjòjì bọ́ sí sensitive sensitive area. But ní Yorùbá here, we are too kind, we are too accommodating. We accommodate any kind of person and we show them the way. We even give the foreigner away more than our own children. Tẹ́nìkan bá wá ń sọ wípé Yorùbá nation or Biafra nation, they are terrorists, ṣé wọ́n ti wá pọ̀ ọmọ ẹ̀ rí? It's better kí gbogbo ẹ̀yin ọmọ àlè Yorùbá kẹ́ lọ change orúkọ yín kúrò nínú orúkọ Yorùbá tẹ́ ń jẹ́, torí pé ọmọ àlè Yorùbá ní. Irú ẹ̀ ní Mr. Kamoru yìí, ọmọ àlè Yorùbá ni, àwọn ọ̀dàlẹ́lẹ̀ Yorùbá ni, torí pé kò gbé àṣà àti ìṣe ẹ̀ lárugẹ. Nǹkan tó bá ti ń pè ní àṣà ẹ̀, wọ́n máa ń dànù ní in the name of Nigeria. Nǹkan tó bá ti jẹ́ ìṣe wọn, wọ́n máa ń dànù ní in the name of Nigeria. Nǹkan tó bá ti jẹ́ nǹkan tí wọ́n kọ́ jára mọ́, wọ́n máa ń dànù ní in the name of Nigeria. And this Nigeria has make you to this kind of position you are. The funniest thing ni pé àwọn tó máa ń tako àwọn èèyàn tó ń ṣe, tó ń fight for liberation, they are poor. Wọ́n poor débi wípé tẹ́ bá wo profile wọn, wọn ò jámọ́ nǹkan rárá rárá rárá. Bọ́ àwọn lọ ní bad mouth jù, àwọn kẹ lọ́dẹ̀ ń jẹ̀yà jù. Yá, mo kí Mr. B Righteous, Mr. Taiwo, mo kí ń jàre. Kò ní súwa, kò ní rẹwà. Àwọn ọmọ àlè Yorùbá, wọ́n ń jẹ́ orúkọ Yorùbá, wọ́n ń jẹun Yorùbá, wọ́n ń mu Yorùbá, wọ́n ní ọgbọ́n láti inú ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọn ò fẹ́ ṣàǹfààní fúnlẹ̀ Yorùbá. So whenever tó bá ti ń pariwo anything nípa Yorùbá, àwọn ọ̀tá wọn ló máa ń jẹ́. I would have suggest irú ẹ̀yin báyìí, ẹ bá tiẹ̀ kọ̀ travel lọ sí bíi north kẹ́ lọ kọ́gbọ́n wá. Irú yín báyìí, ẹ bá travel lọ sí bí irú ilẹ̀ Ìgbò kẹ́ lọ kọ́ ọgbọ́n wá. I will tell you, bàbá tí gbogbo wọn pariwo yìí tó pè ní ìgbé Agbádébọ̀ Chidi Chinedu, half caste ni, ṣùgbọ́n ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀ ó strong. Ẹ̀jẹ̀ Ìgbò tó wà lára ẹ̀ ó strong ju ẹ̀jẹ̀ Yorùbá lọ. Reason ló dẹ̀ fi fà bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ Yorùbá ti tọ́ ọmọ Yorùbá lọ́pọ̀. Ìyá Mr. Birajos, mo kí àwọn ọmọ Yorùbá, wọ́n ti ta Yorùbá ní ọ̀pọ̀, wọ́n ti sọ wá di ẹni yẹpẹrẹ in any places, even tí tóbi kọ àwọn ẹjọ. Ẹ bá mi máa share, ẹ bá mi máa like, ẹ bá mi máa love ẹ. Even débi wípé àjábọ̀ ọkọ̀ mọ́, even lójú àwọn ọmọ Yorùbá fúnra wa. Bọ́bọ́ ọmọ Chidinma, ọmọ Chine Gbadebo Chinedu yìí, I like that guy, and the main reason why I like that guy is that the guy is very extremely intelligent. Ẹ máa rá àwọn fọ́tò tí mo gbé síwájú yẹn. That Chinedu Gbadebo is extremely intelligent more than Macaroni, is extremely intelligent more than Falz tó pè é lọ́mọ Fẹ́mi Fálànà, ọmọ Ìgbò ni, ọmọ Yorùbá ni, is half caste, but commitment tó fún Biafra, ó support wọn. Ó lè máa fi rí nínú picture tí mo gbé bẹ̀ pé wọ́n ti lọ ṣe protest fún Biafra campaign. Ó ti ṣe rí, ó dẹ̀ ṣú ẹ̀ correct pé is a true hero for his people. That Gbadebo Chinedu is a true hero for Biafrans. That Gbadebo Chinedu is a true hero in politics because the guy has been in PDP. Ó ti ṣe campaign bẹ́ẹ̀ fún PDP. Ó ti ṣe campaign even for the Obidient. Ó tún wá ṣe campaign ní EndSARS protest. Ẹ wá ní káwọn èèyàn máa like ẹ̀. Before I come out to say I want to against anybody, I make thorough research before coming out, not just coming out and started saying rubbish. The fact that I know. Bọ̀bọ̀ Chinedu Gbadebo yìí kò campaign fún Yorùbá Nation, despite tó jẹ́ pé half blood ni, half Igbo, half Yorùbá. Ó lọ campaign fún Biafra torí pé ó ní the support àwọn ọmọ Yorùbá. That guy, I give it to him. I don't know him. This is the first time. Nítorí bẹ́ẹ̀ tẹ̀ ṣe ń polówó ẹ̀dẹ̀ ló jẹ́ ká fi mọ̀. I don't know him, but I see the work the guy has done. It shows the guy that he's a freedom fighter. It shows the guy that the guy played tribalistic to the core for his people. Táwọn ọmọ àlè ọmọ Yorùbá kan, bóyá bí MC Olúọmọ, bóyá bí Sanwó-Olú ẹ̀, Babájídé Sanwó-Olú, tí wọ́n bá support Yorùbá Nation, bọ̀bọ́ yìí support àwọn Biafra. Bọ̀bọ́ yìí support Peter Obi tó jẹ́ ọmọ ìlú ẹ̀. Bọ̀bọ́ yìí support full 100% Igbo support. Wọ́n ṣe agitation fún, kò sọ bóyá pé ọmọ àlè lẹ́yìn tẹ́ ń ṣe Yorùbá Nation, ọmọ àlè ní àdásí yín kíní kan. Kò sọ bẹ́ẹ̀. Ó support Biafra to the core, ó lè gbé flag yẹn. Is the front man in leading the campaign for Biafra nation. That Gbadebo Chinedu is the front man tó wà ní EndSARS protest. He fight for the youth. That Gbadebo Chinedu is the front man tó ní pé sẹ́ Biafra ó máa gba freedom. Is the front man in freedom tó ní pé sẹ́ òun á dúró ti Peter Obi to the last. Is the front man. Ẹ bá rántí pé Peter Obi, PDP ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. The guy too is in PDP before. Ìgbà tí Peter Obi divert tó bọ́ sí Labour, bàbá yẹn náà tẹ̀lé straight. I love the guy courage because the guy knows what he's doing. Tó bá dín pé bàbá yìí ti wá dín pé wọ́n fẹ́ jáde tán, tó ti gbẹ́gbẹ́ ìkómọ́ yín lọ́wọ́, tẹ́yìn ọmọ àlẹ́ MC Olúọmọ, ẹ̀yin fans ọmọ àlẹ́ MC Olúọmọ, ẹ̀yin fans Sanwó-Olú, tẹ́ bá bẹ̀rẹ̀ sí máa attack àwa Yorùbá Nation torí bí á pé à support yín, ẹ bá ń bẹ̀rẹ̀ who are to be blamed, torí pé àwọn bọ̀bọ̀ yìí, Peter Obi ó ń support Biafra, Gbadebo Chinedu ó ń support Biafra. Ṣé Sanwó-Olú support Yorùbá Nation? Ṣé MC Olúọmọ support Yorùbá Nation? Ṣé gbogbo àwọn stupid celebrity, Macaroni, Falz, ṣé wọ́n support Yorùbá Nation? Ibi tó yẹ kí gbogbo yín ti wá wò lélẹ̀, bọ̀bọ̀ yẹn wá wọlé as a saint láàrin Yorùbá tí ó dẹ̀ support anything nípa Yorùbá. Àwọn ọmọ Yorùbá náà wà láwọn tó ń gbaná sí lábẹ́ wípé má worry, àwà lẹ́yìn ẹ̀, má worry, àwà lẹ́yìn ẹ̀, tó ń jẹ́ bí irú Macaroni àti Falz. Gbogbo inú Yorùbá lẹ́jẹ̀ ti kọ́gbọ́n. Bọ̀bọ̀ yẹn is extremely intelligent, more than Macaroni, more than Falz. Gbogbo yẹn máa pariwo rubbish. That is why I stick to Yoruba Nation, because I know politics is a game of numbers. Politics is a betraying your brothers. I think you are the right person. That is politics for you in Nigeria. Politics is a dirty game in Nigeria. So if the guy saying that we will refine the culture of Lagos because Lagos is a no man land, mo gbà fún un, nítorí pé gbogbo ẹ̀yin ọmọ alẹ́ Yorùbá ẹ̀ support nǹkan yín. Ṣé bó lọ́la sọ̀rọ̀ ní sí báyìí sí tẹ́nìkan sọ pé no more Yorùbá nation, no more Biafra, all they are all terrorists. But in that your Nigeria they are calling, this is where àwọn tó jẹ́ ọmọ Igbo tí wọ́n support Biafra tí wọ́n ti fẹ́ ṣe gómìnà ilé Èkó. Ẹrù ọpọlọ yín. When we are saying things, we don't want Yorùbá nation to go down. A fẹ́ kórílẹ̀-èdè kó lọ́lẹ̀ because wọ́n ti brainwash gbogbo àwọn ọ̀dọ́ wa to the extent that I don't want to be a tribalistic, I don't want to be a tribalistic, I don't want to be a tribalistic, I don't want to be a tribalistic. But the person you are endorsing to be Labour Party governor is a tribalistic someone, because the person tó bá ti lè campaign fún Biafra, ó dúró 100% pẹ̀lú àwọn èèyàn ẹ̀ nílẹ̀ Igbo than kó tẹ̀ fún Yorùbá ní 2%. Even to his words, the guy said, We will change the culture." Ó sọ wípé àwọn máa change history ilẹ̀ Èkó. Ìyẹn ọmọ Gbádébọ̀ Chinedu tó yẹ pé òun náà ti campaign fún Biafra, ó ti campaign fún EndSARS, ó ti campaign fún PDP. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a gbọ́n. Imagine, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá gbọ́n. This same ọmọ Yíbò yìí náà, all the name of Obidient, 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 and the youth has forgotten that these people know what they are doing. Sanwó-Olú is a bastard. MC Olúọmọ is a bastard. So yẹ níbẹ̀ yẹn, the more tó jẹ́ bí wọ́n pé wọn ò jẹ́ káwọn èèyàn support the real cause láti lè jẹ́ kó lè lẹ́nu, láti má lè jẹ́ kí wọ́n gba lè kó. They are all bastard. Bọ́bọ́ Chinedu Gbádébọ̀ yẹn, half Yorùbá ni, half Igbo, ṣùgbọ́n ó gbọ́n ju gbogbo yín lọ. Reason tó fi gbọ́n ni pé ó campaign fún Biafra, ó campaign fún EndSARS, ó campaign fún PDP, ó campaign fún Labour Party. Tí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ọmọ Yorùbá tí ẹ̀ ń yá àwọn ẹni yìí lọ́pọlọ tí wọ́n ń lò láti lè máa kéjì yín. They are telling you that Lagos is no man's land. But gbogbo ọba tó jẹ́ l'Ékòó, orúkọ Yorùbá ló máa ń jẹ́. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí Lagos ti wà, the first ọba, orúkọ Yorùbá ló ń jẹ́ tó fi di the last ọba. Tẹ́nìkan bá wá sọ fún yín pé Lagos is no man's land, definitely pé macaroni pass ẹ̀gbọ́n, you are lunatic. No wisdom in your upstairs. You can just only, it's not about pé I'm rich, it's not about pé I'm educated. Ọgbọ́n is a something that comes from God. Wisdom is something that comes from God. I don't want to be a tribalistic. I don't want to be a tribalistic. But you don't want to be a tribalistic. You this macaroni, you are doing Yoruba movie. You this macaroni, you are doing comedian. And every wisdom that you have, you got it from the Yoruba land. The same fast, fast. Bàbá ẹ̀ Falana, Bàbá ẹ̀ Falana, Fẹ́mi Falana. Bàbá ẹ̀ is a lawyer. Bó tilẹ̀ jẹ́ pé jìbìtì náà ni gbogbo wọn lù, because Fẹ́mi Falana is part of the stakeholders in Nigeria. So he wouldn't want Nigeria to break, and he will be giving you negative thoughts that stick to yourself, stick to yourself, hold Nigeria, hold Nigeria. You have bad leader in the country. We cannot ordinarily provide refinery tó jẹ́ pé common company péré, just single company tó ń pè ní Dangote ló dá lè ṣe refinery fún rẹ̀, and you believe you know what you are doing. This is the high time we the Yoruba have to be one. Náà ní sí ìṣòkòtò tí ń jábọ́ nídìí MC Olúọmọ bẹ̀rẹ̀ sí máa ṣàdúrà, àdúrà tí ó rí ṣe láti Nàìjíríà bí 8 years ago, ó wá bẹ̀rẹ̀ sí í ṣàdúrà, àdúrà tí ó rí ṣe nígbà tí wọ́n pa ọmọ EndSARS ní Lẹ́kí, àdúrà tí ó rí ṣe nígbà tí wọ́n pa àwọn èèyàn ní Ọjọ́ta, àdúrà tí ó rí ṣe Nígbà tí wọ́n ń dáná sun every places tó àwọn Fúlàní dáná sun everywhere, ó wá bẹ̀rẹ̀ sí máa ṣàdúrà báyìí. Why are we Yorùbá so blind to the extent that ẹni tá a bá ń jẹ láwẹ̀, òun nìkan la mọ̀? Iṣẹ́ tí èèyàn bá ṣe èèyàn fi máa ń pèèyàn lákọni. Iṣẹ́ tí bàbá Májàsọ́lá ṣe, òun la fi ń pè wọ́n lákọni. Kòkó sígbà kò dédé máa ń pariwo à Ìgbòho òòṣà, olúwa mi o, bàbá mi o, kíní kan. Iṣẹ́ tí a rí pé wọ́n ṣe ni. Iṣẹ́ wo ni MC Olúọmọ ṣe? Iṣẹ́ wo ni Sanwó-Olú ṣe? Ta fi ń sọ bí a pé sẹ́ẹ̀ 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 àwọn ẹni ń dárí àjò Yorùbá Nation sẹ́yìn ni, wọ́n ń dá padà sẹ́yìn ni, torí ìfẹ́kúfẹ̀ẹ́ tí wọ́n fẹ́ jẹ, ìjẹkújẹ tí wọ́n fẹ́ jẹ. Gbogbo àwọn tí Sanwó-Olú máa ń gbé láti inú Èkó mbẹ̀yẹ lọ sí Àbújá, púpọ̀ nu ọmọ Ìgbò ni, púpọ̀ nu ọmọ Haúsá ni, few nínú àwọn ọmọ Yorùbá ló máa ń tẹ̀lé wọn. Kí ló dé bọ́lá ṣe ba ayé Yorùbá jẹ́ débi pé a nífẹ̀ẹ́ ara wa rárá rárá? A lè ń jẹ́ orúkọ Yorùbá. Ẹ ṣe change orúkọ yẹn kẹ́ máa jẹ́ orúkọ àwọn tẹ́ bá nífẹ̀ẹ́. Ẹ bá mi béèrè, ṣé Nàìjíríà lórúkọ tó ń jẹ́ ni? Nigeria don't have name. The British created Nigeria for their own selfish interest, and that same selfish interest, they has vomited into our mind that makes us to not see ourselves as a betrayer. They make us to not see ourselves as over irritate ara wa. We are irritating ourselves because the union for that love, for that passion is not there from the onset. How do you now expect that macaroni and fast to think very wise? Ó jẹ́ gbogbo ọmọ Chinedu yẹn tó bá dìbò fún ní gómìnà on 11, kò sí tó kàn wá. Bó jẹ́ Yorùbá náà lọ fi síbẹ̀, kò sí tó kàn wá. But nǹkan tẹ̀mí kàn máa sọ ni wípé ìwọ tó bá tara ilé ẹ̀ lọ́pọ̀, ó lè ríra lọ́wọ́n. Bọ̀bọ̀ Chinedu yìí, mo rí ẹṣẹ́ àti rí píkṣọ̀ tí mo gbé síwájú nìyẹn. Gbogbo èrè tó rìn is a perfect man because kò dá àṣà àti ṣe ẹnu. Bó tilẹ̀ jẹ́ pé half Yorùbá ni, half Igbo ni, but 100% attention ẹ̀ ó wà nílẹ̀ Igbo because he is part of the campaigner for Biafra. Ṣé MC Olúọmọ campaign fún Yorùbá Nation? Ṣé Sanwó-Olú campaign fún Yorùbá Nation? Ṣé Tinubu campaign fún Yorùbá Nation? Ṣùgbọ́n Obi campaign fún Biafra. That is why gbọ́dọ̀ béèrè lọ́wọ́ bí pé àwọn bàbá àwọn èèyàn ẹ tí wọ́n ń pariwo tọ́ àbí àwọn agitators tí wọ́n ń pariwo lórí pé Biafra àti Yorùbá Nation, ó ní nínú ilé tòun gangan fúnra òun, àwọn èèyàn ń pariwo fún Biafra. I said and I quote, I don't just bring out misinformation here. I will tell you what I observe, what I've studied perfectly, what I've heard, and which that person says. That is what I will come to say here, not just faking things. Obi said it. He said nínú ilé tòun gan, àwọn èèyàn ń pariwo Biafra due to torí pé Nàìjíríà ò dáa, due to pé we have bad leadership, due to pé everything ò lọ bó ṣe yẹ kó lọ, due to nítorí pé Nàìjíríà ti fall. But what I will do, I'm quoting him what he said. He said, "But what I will do after I've been elected as a president, I will call them, I will call the Biafrans, I will call the Oduduwas, and I will sit them and dialogue with them." That is what the man said. So that shows for you that he is part of the campaigner for the Biafra. But if some Yoruba saying, "I don't want to play tribalism, I don't want to play that, ayé àwọn dúdú yẹn, ayé," you are selling your rights for the foreigners before anything. Àṣà àti ìṣe is the number one thing you must keep. Àṣà, ìṣe, ọ̀rọ̀ tó jẹ́ èdè tí à ń sọ lẹ́nu. You must keep it wisely, wisely, because that is your weapon. But the day you deprive those things, the day you are nobody except stranger. That is why I say, tó bá yọ òyìnbó kúrò nínú general language, do we have anything called Nigeria anymore? Nothing. Even sef, àwọn tó wá ní pé they are born to rule, tó jẹ́ àwọn Fúlàní yìí, tó dẹ̀ ń show for everybody that they are true born to rule, because everywhere they dominate the place. Nínú Èkó tí gbogbo ń pariwo yẹn nípa àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Ìgbò. Hausa are the most dominant tribe nínú Èkó bẹ́ẹ̀ yẹn. Because why is that? Wọ́n establish ara wọn in big time. They form a very strong tribalistic union among their midst. That is where we see Emir of Lagos, and his palace is very, very big. Emir of Lagos, ó sì ti sínú Èkó mẹ́yẹn tó lè palace ẹ̀, ó big, kò sí anybody tí ó recognize ẹ̀. Wọ́n recognize ẹ̀ ju Akíolú lọ tó jẹ́ ọba of Lagos. The day Buhari came to visit Akiolu and this same Emir of Lagos, níṣẹ́ ní gbàtí Buhari lọ kí Emir of Lagos, ó jókòó sẹ́gbẹ̀ẹ́ ọba yẹn, jókòó síbi orí throne ẹ̀, Buhari jókòó sẹ́gbẹ̀ẹ́. Nígbà tó máa dígbà Akíolú tó máa lọ kí Akíolú, Akíolú dìde kúrò lórí àpèrè ẹ̀, Buhari jókòó sórí àpèrè Akíolú, Akíolú wá jókòó sẹ́gbẹ̀ẹ́. The same thing goes to Ọọ̀ni of Ifẹ̀ fúnra wọn. Nígbà tó náà Ifẹ̀ tó máa tó fẹ́ kí tí wọ́n fẹ́ tó fẹ́ kí àwọn tó jẹ́ bí amékiní, bàbá máa tẹ̀ ní àwọn ẹ̀ máa dúró lé wọn lórí ni. Ẹ bá mi béèrè, Yorùbá ti ta àṣà àti ṣé wọn nù, so you should be expecting this kind of things. Excuse me, you should be expecting this kind of things, nítorí pé àwa Yorùbá a ti ta àṣà àti ṣe wa. We don't value our culture, but we are just pretending as if we value it. That is why you see all those stupid celebrities, gbogbo àwọn celebrity tó pera wọn ní Ọdúnládé Adékọ́lá, gbogbo wọn, even gbogbo wọn, I don't even want to know about, I don't know anything about them. They are all bastards. Ẹ ń fi Yorùbá, ẹ fi ń pawó, ẹ ń fi Yorùbá, ẹ fi ń jẹun, ẹ fi Yorùbá, ẹ fi ń mu, ẹ fi Yorùbá, ẹ fi ń ṣe everything. At the end of the day, ẹ fẹ́ gbé ògo Yorùbá yẹn ga to the extent tó yẹ pé kẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá yẹn kó remain bó ṣe wà. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí pé ní diaspora, òyìnbó bí wèrè lẹ́yìn máa sọ bí ọ̀pẹ rẹ̀, and you are doing Yorùbá movie. Tó bá yá, tí ó bá sẹ́nibọ̀ tó máa help yín mọ́, ẹ̀ á máa sunkún lórí social media pé nídìí help, when you don't form yourself as a strong union whereby tó ń pé ẹ máa benefit ara yín. You never form that union. Òun ló mú bí ìyá àbèjì ọmọ aráyé le tí wọ́n lé ìyá ẹ kúrò, tí landlord ìyá ẹ lé ìyá ẹ kúrò nínú ilé, tí ó wá di homeless, nígbà tí ó sì fẹ́ láàrin ẹ̀jẹ̀ ń ṣe play gan fúnra yín, kò sí fẹ́ láàrin yín, àfi owó táwọn ẹni sọ̀rọ̀ ọmọ bá ń gbélé yín lọ́wọ́, chicken change, òun lẹ ti wá sọ lé ẹ máa praise wọn, "Hey, hey, bàbá o, bàbá o." They have brainwashed that your brain to the extent whereby you have brainwashed yourself to be a slave for some people. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, I'm not slave under anybody. If anybody fucked up, I will tell that person, "You fucked up." Èmi ò ṣe ń tẹ́ bẹ́ẹ̀ kí ní ọ̀rọ̀ ká ọmọ ilé lórí. You can only kill the message, you can only kill the messenger, but you can never kill the message, because the message has already been passed. Tó bá jẹ́ pé owó làwa wá sí Yorùbá Nation, I keep saying it, àwa àá ti rówó tipẹ́tipẹ́. Tó bá jẹ́ follower lórí Facebook là ń lé lórí Yorùbá Nation, àá ti get ẹ̀ tipẹ́. Tó bá jẹ́ pé a fẹ́ build YouTube wa ni, àá ti build ẹ̀ tipẹ́, because gba àwọn tó yẹ pé ẹni tí wọ́n ń tán ní millions follower, wọ́n bá wa ní movement ni, and I'm saying it. But we need to say the truth. Once you know the truth, and the truth shall set you free. That's just the final. You cannot be hiding under fake, fake things. Nítorí pé ìwọ náà fẹ́ bẹ́gbẹ́ pé, torí pé ìwọ náà fẹ́ lówó, nítorí pé ìwọ náà fẹ́ lọ́rọ̀, ìwọ náà fẹ́ gun mọ́tò, ìwọ náà fẹ́ ṣe gbá, you now be lying, because nígbà tó bá dípò tí ń ṣe gbogbo ẹ̀, o ò lè sòótọ́ mọ́, torí pé o ti jẹ́ dòdò, o lè sòdodo mọ́. Òun láti máa ń sọ wípé anybody tó bá accuse bàbá mi Májàsọ́lá Ìgbòho wípé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, tí ó bá rí voice note tó wà láàrin conversation àwọn méjèèjì, tí ó bá rí voice note yẹn mú jáde, ọmọ àlè lẹ́ni yẹn. Mo tún rí fásitì Àwíkòkò, Àlè gidigidi ní. Àwọn kan ti gbówó wá, tó bá ti wá gbówó wá dá mindset gbogbo irú orí yẹn wá dàrú. Nítorí pé ìwọ náà fẹ́ jẹun, kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Ìtẹ́lọ́rùn òun làgbà ohun gbogbo láyé yìí. If you can contented with what God give you, the little thing you are getting, ó jẹ́ oúnjẹ lásán ló kàn ń jẹ, tó ti rí ìró mọ́tò, tí rí mọ́tò, tí rí mọ́tò, tọ́kàn ẹ̀ dẹ̀ balẹ̀ pẹ̀lú oúnjẹ tó ń jẹ yẹn, just stick with it. Principle yẹn lèmi lò ń tèmi. If I know you, we talk together, but if you pass your lane, I will let you know. That does not mean that wọ́n sọ̀rọ̀ àmì di ẹrú lé ẹ lọ́wọ́, but I will say the way it's supposed to be. MC Olúọmọ fúnra rẹ̀ kò promote Yorùbá, kò promote Yorùbá nation. Ìyẹn kí lórúkọ ẹ̀, Sanwó-Olú kò promote Yorùbá nation. Tinubu kò promote Yorùbá nation. Fúnkẹ́ Akíndélé kò promote Yorùbá nation. Jẹ̀ndọ́ kò promote Yorùbá nation, nítorí ìfẹ́kùfẹ́ tí wọ́n fẹ́ gbà nínú 1999 fraudulent constitution. And I said anybody that is being elected through that 1999 fraudulent constitution, that person is a slave under that constitution. Even if it is Chinedu Gbadebo, even if it is Sanwo-Olu, even if it is Jendo, they are all slaves under 1999 fraudulent constitution, which was made by single-handedly one person, which is Abdulsalam Abubakar, the former military president in Nigeria. So if you don't know your history, you better go back there and go and check that history. Before you can campaign for other tribe, you need to go and learn history. You need to see the transparency. Gbogbo yín, all in the name of pé bí a pé Chinedu Gbadebo is a youth, vibrant youth, intelligent, rich, all those things. Òun lẹ́ ń wò. But you don't look other way round. If this guy is really loyal to what he's doing, the Gbadebo tí gbogbo yín campaign fún is a tribalistic someone, because nǹkan tó bá ti mú tí o ti lè sọ pé o campaign fún Biafra, definitely you are a tribalistic someone. Nǹkan tó bá ti mú tí o campaign fún Yorùbá nation, definitely you are a tribalistic someone. But àwọn ọmọ Yorùbá, one way traffic ni wọ́n. Sanwó-Olú, gbogbo bó ṣe wà ń bẹ̀, inú mi dùn bá ti Lizzy bá sọ, Lizzy sọ̀rọ̀ yẹn wípé àwọn táwọn jẹ́ actor, there is no any plan tí Sanwó-Olú ṣe fáwọn tó máa nípò tó fẹ́ ṣe app fáwọn èèyàn. Ọmọ Ìgbò, ọmọ Haúsá ló máa gbé lọ sí Aso Rock àbó fẹ́ allocate anything fún. Àwọn dẹ̀ dúró lórí, àwọn dúró lórí nítorí pé àwọn tí ń ṣe Yorùbá, àwọn òun sóyìnbó, Yorùbá làwọn ń sọ. But you don't value what they have. You can't value what you Nítorí pé nísìnyí gbogbo iṣẹ́ àwọn ọmọ Oòduà ní yàtọ̀, ọmọ Oòduà tẹ́yìn ò promote. Mo rí lẹ́gẹ́ bó ṣe ń pariwo, "Ah, ọmọ Oòduà lòun, ọmọ Oòduà lòun." It's not about shouting ọmọ Oòduà with mouth, but it's about acting it. We are the true sons of Oòduà, and we respect it, and we believe in it, and we work on it, because we need our freedom. We know our rights as a Yoruba man. I will never proud of Igbo, neither proud of Hausas, because they are playing tribalistics. Àwọn Igbo, wọ́n mọ bó ṣe jọ understand ara wọn, because bí mi ṣe ń bá yín sọ̀rọ̀, every place nínú gbogbo Èkó yẹn, every Sunday, àwọn ọmọ Igbo lè ṣe kọ́ máa ṣe meeting. Meeting tí wọ́n dẹ̀ ń ṣe ní pé báwo ni a ṣe máa join as one. Àwọn ọmọ Hausa, the same thing. Even tó bá dé ibà yìí, tó bá bá wọn sọ òyìnbó, wọ́n sọ fẹ́ báwọn "I no hear English." Wọ́n ní báwọn sọ èdè táwọn gbọ́ ní Haúsá ní kó báwọn sọ. Tó bá dé pé gbélé àwọn akó lẹ́gbẹ̀ẹ́. But Yorùbá will be forming. I'm this, I'm that, hey, I'm not a tribalistic, I'm not that, I'm not this. Until when Yoruba wise up, until when you stand for your right, that was when Tony Jeyamo, that was when they will tell you you are sons of somebody. It's not by being name, but ṣé o máa gbólé ẹ? Ṣé o mọ ibi tó ti wá? Ṣé o mọ ibi tó forí ẹ̀ sọlẹ̀ sí? Ṣé o mọ everything nípa ìpínlẹ̀? Ṣé o mọ oríkì ilé ẹ? These are the questions the Igbo ask themselves, and they hold it. They hold on to it. These are the questions the Hausa ask themselves, and they hold on to it. But the Yoruba people, a ní kò sí ìtọ́kàn mi pẹ̀lú ṣé lọ́kàn mi pẹ̀lú ẹ̀yin illiterate, ẹ̀yin tẹ́ pẹ́ gbòyìnbó òyìnbó yẹn ṣé ní bàbá alákùnbà bẹ́ẹ̀ ni tábà yọ òyìnbó kúrò ní Nàìjíríà, do we have anything called Nigeria anymore? You are saving the country for some people that they are benefit from it, and they will not want it to end. The Fulani still say up to now, the Hausa still say up to now that we are the owners of Nigeria, and they hold on it. And they form themselves as a cabal that that union will never be break. That is why we have the Northern Elders Forum. The Afenifere that we have in Yoruba show function. Is there any strong body to ban the Yoruba until when the Yoruba nation wá jáde tó yẹ kó jẹ́ káwọn ẹni ìdẹ́rù máa bà wọ́n pé àmọ́ ilé tún jáde gbogbo tó yá wọ́n ti mọ pé owó ní Yorùbá nífẹ̀ẹ́ sí. Ọwọ́ bẹ̀rẹ̀ sí máa fowó yẹn máa yọ wọ́n díẹ̀díẹ̀, wọ́n fowó yẹn yọ wọ́n díẹ̀díẹ̀, wọ́n fowó yẹn yọ wọ́n díẹ̀díẹ̀, tó fi di bí agbé ọ̀fi dé stage tàdé yìí. And all of you still sitting down there that I don't want to be a tribalistic someone, I don't want to be a tribalistic someone. You better go back láti lọ wo history, láti wo ibi tẹ́ ti wá, láti lọ wo foundation yín. Until when you know your roots, that was when you will free from enslavement, because you will stick to that your roots. But if you never know your roots and you are fighting for somebody's roots, you are a bomb bastard. You are a fucking coward because you don't know your right. It's not about the fraudulent constitution that will make Nigeria to great again. But it's about if they can kill the constitution and now reform the union the way it is. Torí tí ò ní serious sentiment in there. But if there is still a sentiment in that union called fraudulent constitution or Nigeria, fraudulent Nigeria, we go nowhere. We just stick under bondage like this because àwọn ọmọ Yorùbá àti tara wa lọ́pọ̀ fàjòjì. Àjòjì don't even value us anymore. But that does not mean that Yorùbá don't have that power. Olómi jẹ́ pé ó rí ẹ̀ kẹ́ tó lè ta sọ́mọ Yorùbá kan tó yẹ pé ó jẹ́ tó ń ṣọ̀dàlẹ̀ Yorùbá. That is why the fear ó wà fún gbogbo àwọn federal government, ó wà fún anybody, even ó wà fún àwọn ọlọ́pàá ní sójà láti súnmọ́ àwa Yorùbá nation, because they know we are not a betrayer. We are full-blooded Yoruba, and we stick for our rights, and we stand for our right, for our future, for our land that nobody tó lè gbà. Àwa Yorùbá ń pariwo, àwa Yorùbá ń pariwo, but nǹkan tó kàn máa ń dùn mí lórí àwọn ọmọdé ẹ̀kọ́ bí àwọn ọmọ jẹ bọ́tà, àwọn ọmọ Indomie, àwọn ọmọ Indomie, gbogbo àwọn ọmọ bí irú àwọn ọmọ irú Indomie yìí, ọ̀rọ̀ macaroni yìí sìn, ọmọ Indomie ni. Irú fáàsì sìn, ọmọ Indomie ni. They are British, so they don't have any history. They are just bringing what comes out from their head. Wọn ò dẹ̀ mọ̀ wípé olúkálukú tó jẹ́ ọmọ Yorùbá, àkàndá kan ni wọ́n. Fine, we are accommodating, but that does not mean that we are a coward, because ọlọ́gbọ́n, he will think that he can manage anybody. But the day the people is managing, the day he realize that the people that is managing has been getting sense, àtìgbà ní sọ ma jẹ́ kó máa mọ̀ pé ó dà pé a máa pàlà fúnra wa báyìí ni. Me, I'm not lẹ́gẹ̀ẹ́ tó máa pariwo bí wèrè. All those ones, they are just ranting because of money they want to eat. I will hit the bull by the horn. MC Olúọmọ, Sanwó-Olú, àwọn tí wọ́n talẹ̀ Yorùbá ní àti bàbá wọn Tinubu.
Ni wọ́n gbé Yorùbá débi tí a dé yìí, torí pé they don't respect their culture, they don't respect their language, they don't respect their heritage. They abuse it, they abuse it. Ló fi jẹ́ kó máa sọ pé àgbà ò kọ́gbọ́n, Ọlọ́run ló máa ń fún yàn ní ọgbọ́n, Ọlọ́run ló máa ń fún yàn ní òye. That is why I say this is the high time ká lè mọ àwọn tó yẹ kó wọ́n dúró sẹ́sì ara wọn, tí wọ́n sì dúró fún Yorùbá nation. This is the high time. Tí a bá ráwọn èèyàn tí wọ́n wá ń jáde, tí wọ́n wá ń condemn nǹkan tí ò yẹ kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, they are all coward, they are all betrayer, they are all lunatic. Definitely pé ẹ sọ pé ẹ ń pariwo Yorùbá nation láti 2020 or 2021 nítorí pé I want to chop. Now I am okay, mo ti bẹ̀rẹ̀ fún nísìn, mo ní láti sọ̀rọ̀ mọ́ torí pé ọkàn mi ti balẹ̀ sí nǹkan tí mò ń wá, èmi náà ti rí nǹkan tí gbogbo yín tẹ̀ ń ṣò tẹ̀ ń jẹ́ kó máa yé wa nìyẹn. That is why tí gbogbo yín fi ń pariwo. Àwọn tó yẹ pé yín ló ń pariwo fún Yorùbá nation fún wọn ò support Yorùbá nation from day one. Ọmọ Ìgbò táwọn ọmọ Ìgbò tó fà lẹ́ tó jẹ́ Africa, ọmọ Yorùbá tó jẹ́ Gbádébọ̀ Chinedu, ó support Biafra, ó gbé flag Biafra sókè, ó support PDP nígbà tí Obi wà bẹ́ẹ̀. Ó tún wá dípò rí pé Obi, Peter Obi tún kúrò ní PDP, òun náà tún kúrò ní PDP náà. Nísìnyí báyìí sìn, ààrẹ PDP àti Labour wọ́n ti fẹ́ form alliance. You know what it means? Which means politics is a dirty game. Inú PDP ní Peter Obi ti jáde náà. Nísìnyí báyìí sìn, PDP àti Labour wọ́n ti fẹ́ form alliance. Are you mad or something? Òun ló lànà fi ń ṣe ní even APC tí gbogbo wa ń pariwo yìí. APC ó ṣe party Yorùbá. Ó lè jẹ́ pé Yorùbá ló dálẹ̀ tó jẹ́ bí agbé Tinubu. Nísìnyí wọ́n ti gbá Tinubu sẹ́gbẹ̀ẹ́, kò lẹ́nu mọ́ APC bọ́ torí pé wọ́n ò pé káwọn fi ṣe àtẹ̀gùn láti lè achieve nǹkan tí wọ́n fẹ́ achieve. That is why tó rọ́ mọ̀ pé nígbà tó bá di bí á pé wọ́n gbá Tinubu sẹ́gbẹ̀ẹ́, gbogbo àwọn tó jẹ́ àwọn ọmọ tó tẹ̀lé Tinubu, wọ́n máa padà lẹ́yìn wọn, àṣírí wọn dẹ̀ máa tú. Wọ́n ní láti káàbẹ̀ kí wọ́n hide ẹ̀, kí wọ́n ṣẹ̀bẹ̀, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Nísìnyí báyìí sìn, ṣe ìtúni tí Buhari ti padà sọ̀rọ̀ mọ́? Buhari will never talk. Bẹ́ẹ̀ kẹ́ni they know their mission. Atiku giving a press conference saying that I don't have any problem with Peter Obi. I don't have any, wait, sorry, only I don't have any problem with Peter, but Peter just chose to left their party. So if you say you want to form alliance with us, no problem. This same PDP tí wọ́n frustrate everybody, this same APC táwọn Fúlàní ti dominate, this same Labour tó jẹ́ pé Chinedu Gbadebo tó ti lọ campaign fún Biafra, tó jẹ́ bí agbé this same Chinedu tó ti campaign fún PDP, this same Chinedu ó test fáwọn ọ̀dọ́ pé I'm with you 100%. Ẹ wá ní kí àwọn ọ̀dọ́ má gbà tẹ̀lé Yorùbá thing. The only thing we need to be doing now, òun ni kẹ́ máa gbàdúrà, because àwọn tó jẹ́ àwọn ọmọ Yorùbá tó jẹ́ APC, wọ́n ti báyé Yorùbá jẹ́. Ṣebí inú Èkó yìí ló ti pa àwọn èèyàn dànù? Ẹ mọyì àwọn ọmọ Yorùbá tí wọ́n pa ni. Kò sí bí ìlú ṣe bá wà tó jẹ́ pé àwọn tó jẹ́ pọ̀ ọmọ onílùú bẹ̀ ló máa ń pọ̀ jù. Yorùbá pọ̀ gan nínú Èkó yẹn. Èmi tẹ́mi bá ń sọ̀rọ̀, ọmọ Èkó ni mí. Wọ́n forí mi sọlẹ̀ sínú Èkó ni, ọmọ Lagos mainland. Family house mi wà ní Ṣógúnlẹ̀. Kẹ́lẹ̀ mọ́ fọ́ mo ṣòdì gidigidi ni mí. But that does not the fact that I should don't know my heritage. That does not mean that kí n má mọ orísun mi níbi tí mo ti wá. Ọmọ Ogun State ni mí, ọmọ Abẹ́òkúta ni mí, mo dey proud of it in anywhere. But ọmọ Yorùbá, ọmọ Èkó ni mí, torí pé ọmọ Yorùbá ni mí, mo ń ṣọmọ Ìgbò, bẹ́ẹ̀ ni mo ń ṣọmọ Haúsá. Ọmọ Èkó gidigidi ni mí, torí bí tó bá bí ẹ sí, tó dàgbà síbẹ̀, tó dẹ̀ pé Ọmọ lẹ̀bẹ̀ yẹn gan ni ẹ́ láti Èkó tí tó fi dé Jẹ́bà, tó fi lọ sí Kogi. Ọmọ Yorùbá gidigidi ni wá, torí pé Oòduà ló tẹ gbogbo bẹ̀dù. Ẹ bá mi béèrè àwọn Chidinma Chineke kọ́ọ́dí, wọn ò lè sọ pé àwọn làwọn nílẹ̀ Yorùbá, torí pé kò sí nínú history wípé Yíbò jẹ ọba rí nínú Èkó. Àwọn tó bá ń sọ̀rọ̀ nípa Benue, torí mo rí ìyá kan tó ń pariwo ẹ Benue, Benue, ẹ láti àwọn Benue làwọn ní Èkó. Benue kan ló ní Èkó, but Benue náà wà lára part of Yorùbá tó jẹ́ pé àwọn náà máa ń kó bí abi cassava, pákí ló máa ń kó lọ sínú Èkó. Ṣóyè pákí òun ni wọ́n ń kó lọ sínú Èkó, tó fi wá di pé wọ́n fi bring idea Èkó. Tó bá bring idea yẹn, lára àwọn ọmọ Odùduwà òun ló lọ sí Benin, tó lọ tẹ Benin, tó lọ tẹ Benue, tó lọ tẹ Bẹ̀dó. Lára àwọn ọmọ bíbí Odùduwà ló lọ síbẹ̀ tó lọ tẹ Bẹ̀dó. So that does not mean ilẹ̀ Odùduwà náà ní ilẹ̀ Èkó. Wọ́n yá ẹ̀ kàn rant, bóyá torí pé wọ́n ti àwọn ọmọ Ìgbò ti gbówó lé lọ́wọ́ ni, I don't know. We need to play tribalistic at this time, because why ni pé ẹnìkan ò kò lè wá from the east, from the south, from the north, wọ́n máa ní pé báwo ló ń ṣe fẹ́ bá nígbà òun fẹ́ sọ pé òun fẹ́ ṣe kinní kan lẹ́kọ̀ọ́. But àwọn tó jẹ́ àwọn tiwa ni wọ́n ti tara lé wọn lọ́pọ̀, because several times láti gbé rally wọnú Èkó tó jẹ́ pé Sanwó-Olú yìí náà wà lára àwọn tó ń pa àwọn èèyàn dànù, tó jẹ́ Sanwó-Olú yìí náà ló sọ lórí ti EndSARS, àwọn ọmọ Yorùbá ni wọ́n pa jù níbẹ̀ yẹn. Lẹ́ni nobody knows what comes of them. Àlọ́lárí àrábọ̀, àwọn tó jẹ́ àwọn àjòjì tí wá gbalẹ̀, wọ́n ti wá ń command àwọn tó jẹ́ àwọn onílé wípé báyìí ní kẹ́ ṣe fáwọn ọmọ yín. Orí àwọn tó dẹ̀ yẹ bí agbódẹ̀ ń tẹ̀lé wọn, orí wọn ò pé. Sanwó-Olú ó ta Yorùbá lọ́pọ̀, you betrayed Yorùbá. MC ó ta Yorùbá lọ́pọ̀, you betrayed Yorùbás. Nísìnyí gbogbo yín wá ń wá, ẹ wá ń wá àdúrà Yorùbá, ẹ wá ń wá káwọn ọmọ Yorùbá support yín. Nígbà tó yẹ kí gbogbo yín support wa, ẹ support wa. Nígbà tó yẹ kẹ́ support ẹ sí Sunday Adéyẹmọ, ẹ support wọn. Nígbà tó yẹ kẹ́ support Professor Banji Akíntóyè tán ní pèsè àwọn ò fẹ́ kí wọ́n kó Yorùbá lẹ́rú, kí Yorùbá padà sí agbára ẹ̀ padà, gbogbo yín ò dáhùn, gbogbo yín ṣèfẹ́nu yín ni. Ah, Mr. Jani Ajala, Mr. Jani Ajala, no looking back, no retreat, no surrender. Yoruba nation is the last solution to get our freedom back, to get our rights back, to get who Yoruba is back. That's the only option. Aside from that, gbogbo yín ẹ kàn hide sábẹ́ abẹ́ Nàìjíríà láti máa ṣe bad things, because Nigeria can never be developed again. The destiny of Nigeria has died. People that Nigeria has killed, they are crying for vengeance. How do you want to avenge it when this same Peter Obi tí gbogbo yín ń pariwo, àwọn tó yẹ àwọn náà tí iná ló ti padà, ó ti padà lọ́nbà náà, ó ti lọ kí Babangida ta mọ̀ pé àwọn tó yẹ kó wọ́n ba Nàìjíríà jẹ́, ó ti lọ kí Babangida ta mọ̀ pé wọ́n lára àwọn tó ba Nàìjíríà jẹ́, ó ti lọ kí Absalam, ó ti lọ kí Absalam ta mọ̀ pé òun ló ṣe unity of that Nigeria tó dẹ̀ bí wọ́n pé ó ń favour the north alone. Ó ti lọ kí Sultan of Sokoto tóun náà ti wé láwàní. Peter Obi, I'm saying, what give you that assurance that when this same Peter Obi get there, he will not do a very strong harm to Nigeria? Because ẹ̀ ń wave Àtìkù, ẹ̀ ń wave Tinubu, Peter Obi fúnra rẹ̀, kí ló fún ilé assurance bó máa ṣe under that fraudulent constitution tí wọ́n ń pa àwọn èèyàn tí ó sì justice fún, under that fraudulent constitution tí ọ̀nà ò dáa tó ń cause accident, tí ó rẹ̀ sí medical treatment for free?
Accident máa ṣẹlẹ̀ ní orí títì, kò ní sí rescue, kò ní sí Red Cross, and you are calling that country a living country. The only thing that will bring liberation for all, be you Yoruba, be you Igbo, be you Hausa, tó jẹ́ pé a mọ̀ pé Yorùbá is Odùduwà land, tí a mọ̀ wípé Biafra is Biafra land, tó jẹ́ Igbo, a mọ̀ pé they are Igbos, they are Biafra land. Arewa, which is the Hausas, the Hausas land, the God has shared it already, but we are just forcing ourselves on that union tí ó lè work. Ó dàbí kẹ kó eku, kẹ mólóńgbò, kẹ májá sínú yàrá kan, kẹ wá tilẹ̀kùn mọ́ wọn, wọn kò máa bára wọn jà táyé máa fi parẹ́ ni tí wọ́n fi para wọn dànù. There will never be any unity, talk less of union, because oríṣiríṣi tribalistic ló wà. Àwọn onífá tó jẹ́ àwọn aláwo, wọ́n ń ṣe tọ̀dọ̀ títí wọn tó dẹ̀ pé kò sí anybody tó lè stop wọn. Àwọn tí pastor, wọ́n ń ṣe tọ̀dọ̀ títí wọn tó dẹ̀ kò sí anybody tó lè stop wọn. Àwọn tó jẹ́ àwọn àfáà, wọ́n ń ṣe títí wọn tí ò dẹ̀ sí anybody tó lè stop wọn. But táwọn kan bá gbé constitution kan tó lágbára dé, they can stop any religions and make only one, because they will say we want unity in the country. Òun ló jẹ́ pé ìpèrò táwọn ẹni yìí tí wọ́n ń pè tó jẹ́ àwọn the northern people, how to pass Sharia law into the country and make every religion as one. How do you want that country to be one? Torí wáyé ni pé when you are talking about tribalism, tribalism is a state of preventing your land from extorting. Now, I'm a full-blooded Yoruba, which I'm proud anywhere. Anywhere I go, I wear my Yoruba nation vest, go there. My cap, anywhere, and everybody see me as Oduduwa sons. I'm proud of who I am. But kò ń ṣe bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó pera wọn ní actors, actress, gbogbo wọn yọkọ̀ fún gbogbo ìtàn ṣe yẹn, ìmí àṣe play, agbégùn sára, àmì adé kìíní kan sórí, ìmí àṣe gbogbo ẹ̀. They are not, wọn ò fi ṣe reality. They are just doing it like a movie. Let me just do it and let people to have some fun. Káwọn èèyàn kọ́gbọ́n, and that ọgbọ́n tẹ́lẹ̀ tẹ́yìn tó ń kọ́ látara yẹn, ẹ̀yin ò lò. Bẹ́ẹ̀ ni nothing can change our mind for freedom because we know our right. Wọ́n tọ́mọdé ò bá bá tàn, á bá àrọ̀bá, àrọ̀bá sì ní bàbá ìtàn. This is the same way the Igbo knows their right. The Biafra people, they knows their right. But it will be abomination if any Igbo come out and say, we will change the culture of Lagos, because Lagos is no man's land. It will be an abomination words for any campaigner that will say he want to stand as governor, represent as governor of that state, to say Lagos is no man's land. The Obas from the 4th century that Lagos have been existent, they are Yorubas. They are bearing Yoruba name up till now. But the amalgamation changed the narrative. It's an abomination for me that I'm bearing Mayor Mayowa to now go to be Anambra and go and be saying that Anambra is no man's land. It will be an abomination for me to stand up now and go to the north and say the north is no man's land is a great abomination. Don't now say because we are accommodating, we are kind gesture, we don't hate anybody, but when you push us to the wall, we change at you. I will never trust you for life. That's who Yoruba is. So, being narrative saying Lagos is no man's land is a dirty language. Being saying you will change the culture of Lagos is an abomination word. Be saying you have invested in Lagos, that is why we take over the place, is an abomination word, because the founding father of the land know their lands, and their grandchildren grandchildren have not died.
Igbo don't joke with their land, their property. They will kill people there. That is what is happening in Biafra. That you are seeing them killing people because they don't joke with their land. You cannot come to my land now and now be saying I'm stupid, I don't know what I'm doing, which means that my land belongs to you because I don't see anything. We don't fight physical fight. Láti ilẹ̀ Yorùbá nìyẹn. Yorùbá kì í ja physical fight. Yorùbá máa ń bẹ Ọlọ́run tìyàn ni. Tá a bá bẹ Ọlọ́run tìyàn, Ọlọ́run dẹ̀ máa gbọ́. Nígbà tá a bá ti dalẹ̀ Ọlọ́run, àwọn tẹ́sẹ̀ wọn ń shake nínú Yorùbá nation tó mọ stand wọn, àwọn lẹ́rí tí wọ́n betray yẹn, tó jẹ́ betrayer yẹn, tí gbogbo àwọn tí ẹ pé a mọ̀ tá a believe pé àwọn Yorùbá nation lélẹ̀, àwọn ò dúró pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Nǹkan tí wọ́n fẹ́ jẹ kò jẹ́ kí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ jẹ. Ó hard kí wọ́n tó lè fọ́ọ̀lù Yorùbá. Yorùbá kì í múra ogun, ṣùgbọ́n tógun bá dé, Yorùbá borí. Kò ságbára tẹ́ bá gbé wá sọ́dọ̀ Yorùbá, nítorí pé àwọn kan sì wà nù Yorùbá tó yẹ pé òòṣà tó ń gbé láàrin èèyàn. So they will never allow anybody to take over their land. Irú ẹ̀ ni bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà. All of you bully Májàsọ́lá, gbogbo ẹ̀ tẹ́ ń bully bàbá yẹn, you are jealous of him, nítorí pé ògo tọ́lọ́run fún bàbá yẹn, Ọlọ́run ò fún even Buhari, ká máa sọ pé Tinubu. Òun ló ń jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń tẹ̀lé àwọn Tinubu, tẹ́ ń tẹ̀lé Buhari, tẹ́ fi rant. Ọlọ́run fún bàbá yẹn lógo tó pọ̀, wọ́n dẹ̀ fìrẹ̀lẹ̀, wọ́n dẹ̀ fi akíkanjú, wọ́n fi gba ògo yẹn. Sọtẹ́ bá sọ pé ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe kòkó bá ṣàṣù, Ọlọ́run ti jẹ́ kọ̀gbẹ́ni yẹn jáwé olúborí. Like what he says, I quote him, he say, "You can kill the messenger, but you can never kill the message." The message has been passed and it has liberated millions of Yorubas all around the world. But àwọn kọ́kọ́ wá láti wá lo advantage. Àwọn yẹn ní ọ̀dàlẹ̀ tọ́lọ̀ ń gbé jáde láàrin wa. A máa sọ pé Oòduà gbé wá kò ní gbé ọ̀dàlẹ̀. Oòduà gbé wá kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà, ọkùnrin ogun akíkanjú tí ò dalẹ̀ ẹ̀rùn ẹ̀, tí wọ́n dẹ̀ dúró pé sẹ́ẹ̀ àfi kí Yorùbá gba òmìnira. That's the only thing. There is no any boycott. Lẹ́yìn ọ̀dọ́ kan bá níbi ẹgbẹ́ kínní, ṣé gbogbo òbí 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 ta pariwo ẹni pé ó padà ó padà ó padà ó padà ó padà ó padà dàrú, ó padà scam gbogbo ẹ̀. A country whereby justice don't never prevail. Àwọn tó pe àwọn lámòfin, àwọn gan ni wọ́n ń rú òfin. The lawyers are the traitors that is killing Nigeria destiny, because they don't judge what is right to be judged. They judge the wrong people and call the people like they are the one destroying the peace of the country. The righteous people and the righteous people, Baba Májàsọ́lá Ìgbòho Òòṣà, Nnamdi Kanu, wọ́n deprive wọn of their freedom because they know they are saying the truth. Àwọn wo ló ti àwọn ènìyàn lọ síbẹ̀ yẹn? Ṣèbí torí pé òfin tí ó sì ní Nàìjíríà ni. So Nigeria is a terrorist country, which you and I know. So any politics that they will play in that kind of country, you should know it will never be free and fair. Because the people that they are in that position, they are all liars. They are all traitors. Traitor ni gbogbo wọn. Traitor ni wọ́n. That is why kí gbogbo àwọn ọmọ Yorùbá ká mọ̀ wípé ilé òun ló yẹ kí a dì mú kó tó di bí àgbà máa nípa fẹ́ lọ ṣèta. So I'm using this medium as a wake up call for Macaroni and Fast. You are full-blooded Yoruba, don't sell your rights. The person you are selling your right for is a tribalistic someone. But I will tell you, election is not the solution because there is no election in Nigeria. We only have selection. If you know we have selection and you think that system can work, if you people campaign for the use someone you use like you, you believe the system can work, you are wasting your time because it will never work. Mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá ní ẹ jí nínú oorun yín. Ẹ jí nínú oorun yín. Only thing that can bring the solution is a freedom fight, is the liberation of the Yoruba, is the liberation of Biafra, is the liberation of Arewa. That is the only thing that can bring solution for the nation called different kind of ethics, because we have 500 and something ethics, languages in the Nigeria, and it's a different nation entirely. And if you say a different nation entirely, tí wọ́n dàbí ẹgbẹ́ wa rí wípé kò lè rọgbọ, ó dàbí kí a kólóńgò, kí a mẹ́ku, ká mú ajá, ká wá tì wọ́n mọ́nu yàrá. Kí lẹ expect? Wọ́n á bára wọn jà àjà fẹ́ẹ̀ kú ni. Tó bá ti wá para wọn, ẹni tó bá win, òun ló máa jẹ́ tó máa lead gbogbo wọn táyì máa fi parẹ́. If wọ́n á bring wọn gbogbo generation tó tún wá ń bọ̀ pé gbogbo yín o, àṣà báyìí la ti ń ṣe, tó bá win ní o, wọ́n yẹ jẹ́ nìyẹn. Ẹ bàbá mi Mr. Ibrahim ẹlẹ́bàá ló wẹ̀ àkùṣẹ́ àdàkù fọmọnìyàn ṣe ojú òní tiwa kò ní súwa kò ní rẹwà láṣẹ Èdùmàrè. Báwo ló ṣe lọ ní Bẹ̀nẹ̀? Báwo ni Bẹ̀nẹ̀ ṣe ń lọ?
Bẹ̀nẹ̀ wà, Bẹ̀nẹ̀ wà.
Ọlọ́run ṣe.
Bẹ̀nẹ̀ wà.
Ṣé ń gbúrò bá mi májàsọ láìgbòho ṣá? Ṣé ń gbúrò bá mi májàsọ láìgbòho ṣá? Owó bàbá mi.
Àwọn méjèèjì àgbò àwọn méjì là ń gbọ́.
Ẹgbẹ́ ọkọ̀ Fúlàní.
Dáadáa ni wọ́n wà. Òmeyọ̀, ọ̀rọ̀ lórí mọ̀kàrónì àti fáàtẹ mẹ́nubà yẹn kò yé wọn ni. Ọmọ Yorùbá ni wọ́n, wọ́n yé sọmọ Haúsá, bẹ́ẹ̀ ni wọ́n yé sọmọ Ìgbò. Kí ni wọ́n rí wọn? Kí wọ́n jà fún wọn, ó dájú kí wọ́n jà fún wa Nàìjíríà lọ. Kí wọ́n jà fún wọn, ó dájú kí wọ́n jà fún wa Nàìjíríà lọ. Ní ìsìn, àwa ń pariwo láti bí ọdún 3 sẹ́yìn pé nǹkan tí ń bọ̀ ilẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ ká gba wa lẹ̀. Ìgbò àti Haúsá wọ́n fẹ́ gbalẹ̀ wa. Bá a ti pariwo tó, kò yá wọn kan. Wọ́n sọ pé kí là ń sọ, ọ̀rọ̀ tá à ń sọ kò yé wọn. Àmọ́ ní ìsìn tí wọ́n ti wá rí i pé Èkó ti fẹ́ bọ́ máa, ó ti fẹ́ bọ́ máa lọ́wọ́, wọ́n sì à ń pariwo pé Èkó ilẹ̀ Yorùbá ni. Ẹ́ sọ Èkó rí bẹ́ẹ̀ sá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Nígbà tá à ń tí bàbá wa Mọ́jàsọ́lá ti ń ṣe rálì káàkiri state kọ̀ọ̀kan, tó yẹ pé gbogbo láì tó ṣe pátá kò sí wàhálà kankan, kò sí jákèjá kan, gbogbo ẹ lọ peaceful. Nígbà tí bàbá wa Mọ́jàsọ́lá tó pé òun fẹ́ lọ ṣe rálì lẹ́kọ̀ọ́, olórí ibú wọn gbogbo àyẹn nǹkan tó fà á tí wọ́n fi lọ àtáàkì bàbá wa nìyẹn o, tí wọ́n fẹ́ kó wékòó, tó wọ́n tó bá wékòó àti ìtàwọn ó tù ú, wọ́n lọ àtáàkì ẹ̀. Ọlọ́run ló kó bàbá Mọ́jàsọ́lá yọ. Àdògán àti àfà tó bá lọ, Ọlọ́run bá fọ̀hún kẹ́ wọn.
Àṣẹ, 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 àṣẹ.
Àwọn mọ̀ pé kúkú tí wọ́n kú yẹn, òní ṣẹlẹ̀ ní ìsìn lẹ́kọ̀ọ́. Òkú wọn ò ní lọ fíìmù láéláé.
Láṣẹ Èdùmàrè.
Láéláé.
Láṣẹ Èdùmàrè.
Ikú tí wọ́n kú, bẹ́ẹ̀ kọ́ yẹn ti kú náà. Ẹni tó lé òkun fẹ́ kú, tó yẹ pé ó rí lálẹ́ yìí, jọ́kejì wọn gbogbo kú, ló dùn yẹn, ló dùn yẹn. Ní ìsìn àfihàn ṣe àtọ́pẹ́ rálì yẹn ló hold náà ni wọ́n padà sí rálì lẹ́kọ̀ọ́. Wọn ò jẹ́ àwọn ọlọ́pàá, wọ́n kọ́ àwọn ọlọ́pàá síta, wọn ò jẹ́ káwọn àwọn èèyàn fi ẹ̀rọ ń wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé Èkó ilẹ̀ Yorùbá ni, wọn ò jẹ́ káwọn èèyàn ṣe é. Wọ́n kó ọlọ́pàá síta, ọlọ́pàá ṣe ó ṣe nǹkan tó wù wọ́n. Ní ìsìn wa ń kọ́ lódìlẹ̀ yìí o.
Àwọn sì lọ́wọ́ ń pariwo, àwọn tí wọ́n ṣe lọ́ ń pariwo pé àwọn jẹ́ ọmọ Odùduwà. Tó yẹ fake ni wọ́n, tó ní pẹ̀lú ẹ̀ tó fẹ́ olè tó fẹ́ jẹ. Ọ̀hún pé ọmọ Odùduwà nísìn tí wọ́n dẹ̀ support Yorùbá nation.
Abẹ́ẹ̀rí, Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àwa máa sọ fún yín, ẹ dákun, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín gógó viral.
Ẹ bá máa pín, ẹ bá máa share.
Àwọn máa tẹ̀ mọ́. Ẹ jẹ́ ká gba wálẹ̀ lọ́wọ́ location 9. Ẹ jẹ́ ká gba wálẹ̀ lọ́wọ́ location 9. Lóòótọ́ ẹ̀ ń pa ó sì pé hàn àwọn ọmọ káàró òjíire, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká má jẹ́ kí wọ́n gba Èkó. Èkó ilẹ̀ Yorùbá ni, àwa ti mọ̀ pé Èkó ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin ọmọ àlè lóṣèlú yìí lẹ́ ń sọ pé ẹ ní aláwo Yorùbá Nation kọ́ wá ṣe ráàlì lẹ́kọ̀ọ́, ẹ nígbà wọn láàyè kọ́ wá ṣe ráàlì lẹ́kọ̀ọ́. Ní ìsìn wa ń kọ́ ẹ, ní ìsìn wa ń kọ́, àmọ́ àwọn ò ní fìyà ẹ ṣe. Nǹkan tẹ́mi kẹfẹ́ sọ fún yín ni pé àlè torí pé àwọn jẹgúdújẹrá wọ́n kọ́ ìsọmọ ìyá wọn, káwa náà wá ṣe bẹ́ẹ̀. Torí Èkó, àwa nígbàgbọ́ pé Èkó ilẹ̀ Yorùbá ni. Nǹkan tẹ́mi kẹfẹ́ sọ ni pé gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá tẹ́ ẹ fẹ́ dìbò ní on the 11, ẹ má tẹ̀ka fún Yíbò o, ẹ má tẹ̀ka fún Yíbò o. Tẹ́ bá mọ̀ pé ìjọba tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kò ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ fún yín, nǹkan tẹ́ ẹ ní kò ṣe fún yín, ẹ lọ wo pátì tí ọmọ Yorùbá bá wà, ẹ make sure pé ọmọ Yorùbá ní kẹ́ ẹ tẹ̀ka fún. Ẹ má yẹ káwọn tọ̀hún ra kó wá gba Èkó mọ́ wa lọ́wọ́ o. Tó nǹkan tí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa tá a jẹ́ ọmọ káàró òjíire, ààrẹ lọ sí nílùú wọn o. Wọn ò bí adá ká ṣe l'Anambra o.
Láyé.
Wọn ò bí adá ká ṣe ní Imo State o.
Wọn ò tó bẹ́ẹ̀.
Wọn ò bí adá ká ṣe lẹ́nugun o. Òun ló fà á, ẹ má àlá wọn.
Wọ́n tẹ̀lé fún wa láyè ní north lẹ́lẹ́ bẹ́ẹ̀, wọ́n lè fún wa láyè nílẹ̀ Haúsá.
Láíláí.
Wọ́n lè fún wa láyè.
Láíláí. Ẹ mọ Yorùbá, ẹ jí lójú ohun yín. Yorùbá Nation òun ni solution. Torí tí a bá dárúkọ bí orílẹ̀-èdè, àwọn kan tá a rí àlè rí o. Yíbò kan lè wá láti fi wẹ̀ pé òun fẹ́ àkọ́tẹ́sí lórí o, kò lè hápùn o. Tó orílẹ̀ wa la wa o. Ọlá pé àti ìpè àwọn ní wà Nàìjíríà ní wọ́n fi ń hùwà tí wọ́n wù yẹn. Àmọ́ tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè,
Wọ́n lè sọ bẹ́ẹ̀.
Láíláí.
Láíláí, àwọn ọmọ òjẹ́ lè ṣe bẹ́ẹ̀.
Láíláí.
Wọ́n ò lè ṣe.
Òun là fi ń pariwo fún yín, ẹ jí lójú ohun yín, ẹ wake up. Self determination ẹ̀tọ́ wa ni, ẹ mẹ́ẹ̀ká lè kọ́ dẹ́rù bà yín. Self determination sẹ́ a ní láti fún. Ẹ mẹ́ẹ̀ká àwọn olóṣèlú kan dẹ́rù bà yín pé ẹ bá bọ́ta wọ́n pa yín. Irọ́ ni. Nǹkan tó fi dìísì fún wa látẹ̀yìnwá náà nìyẹn. Gbogbo amáká òjìire tẹ́ ń wo ètò lọ́wọ́lọ́wọ́ báyìí, abẹ́ yín ni, àwọ̀ yín ni, ẹ jẹ́ ká jọ fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká jọ fìmọ̀ ṣọ̀kan, kájọ tẹ̀lé sọ́ọ̀bù tí bàbá Akíntóyè gbé dání àti bàbá wa Sunday Ìgbòho ṣàgbé dání yìí.
Ó ṣà ó bàbá dání.
Ẹ jẹ́ ká jọ tẹ̀lé. Ọ̀nà kan tó tàbí lè bọ́ lóko ẹrú ni o. Tábà nípa wá Nàìjíríà, wá Nàìjíríà, wá Nàìjíríà, ojú kan náà lá wà o, ojú kan náà òun lá wà o. Abẹ yín ni o, àrọ̀ yín ni o, kò ní sú wa, kò ní rẹ̀ wá o.
Àṣẹ.
Òmẹ́yọ̀, Ọlọ́run bá kò ní jẹ́ kó sú yín.
Àṣẹ.
Ẹ kú sẹ́ta
Ẹ ṣé bàbá mi.
Ọlọ́run tó wà pẹ̀lú yín.
Ẹ ṣé bàbá mi.
Onídùúró yín yóò wá fi lè ṣe ibùgbé lágbọ́ ọlọ́wọ́ Ọlọ́run. Yorùbá yẹn tẹ́ gbé dání iṣẹ́ tẹ́ nígbàgbọ́ nínú ẹ̀, a ní bíbí sá fún yín, oore láfi sá fún lágbọ́ Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Nígbàkigbà tí Yorùbá lè sàn tó bọ̀ wá sí mú ṣẹ, àní ìdó ìṣẹ́jú kan fún yín o.
Àṣẹ. Àtẹ̀yìn náà.
Ẹ̀yin tẹ́ ẹ ṣe gbìyànjú ẹ̀ ilé látọ̀jọ́ ọ̀wẹ̀ lágbára ọlọ́wọ́ Ọlọ́run.
Àṣẹ.
Ẹ kú iṣẹ́.
Àṣẹ. Àṣẹ.
Mo ní kékeré èmi náà kí n máa sáré tòní ṣe é gbọ́.
Ẹ ṣe gbogbo bàbá mi, kò kú ní sí kò ní rẹ́yìn lágbára Ọlọ́run. Ẹ bá mi kí àwọn ọmọ mi.
Àmín, àmín, àmín.
Ẹ bá kí àwọn àbúrò.
Wọ́n gbọ́.
Ẹ bá kí everybody, bá kí wọn.
Wọ́n gbọ́.
Nígbà náà bó wàá ṣẹlẹ̀ sí wọn. Very soon ní Bẹ̀nẹ̀. Ẹ ṣé gan sà.
Ẹ mọ bẹ́tò lọ. Ọ̀ ẹ ti gbọ́ ọ̀dà.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan. Odò agbéwà kò ní gbọ́dọ̀ àlẹ́ lágbára Ọlọ́run.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Yes sir. Yes sir. Bóyá jẹ́ nìyẹn o, ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. The only thing tẹ́ lè ṣe fún wa náà ni pé ẹ bá wa share broadcast wa yìí. Ẹ share ó go viral, kó yẹ yẹn lè yí àwọn èèyàn. Ìkan tẹ́mi kàn máa sọ ni pé gbogbo every tribe tó wà nílẹ̀ yìí, tó wà nílẹ̀ Nàìjíríà, they are all tribalistics. But Yorùbá ti máa ń gbé tọ̀dọ̀ tí wọ́n lórí jù.
Ṣóyé? But nǹkan tí mo kàn máa sọ náà ni pé ẹ̀yin tó bá, because everybody is entitled for their opinion. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dìbò, ẹ dìbò fọ́mọ Yorùbá, but àwọn ọmọ Yorùbá yẹn, ẹ máa sọ fún wọn wípé lè máa jẹ́ àríkọ́gbọ́n fún wọn wípé wọ́n gbúdọ̀ fa gbogbo ọmọ Yorùbá ọmọ mọ́ra, nítorí kò ń ṣe torí ọjọ́ ìgbà tó wà nípò agbára bọ́, torí ọjọ́ ọ̀la tó bá kó àwọn nìkan. Òun ló ń ṣẹlẹ̀ yìí nísìn. So mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá, the only solution tẹ́mi ṣáà máa ń pariwo ni pé liberation of Yorùbá nation is the only solution. I have nothing with Igbo. I don't have any supporter. I don't have anybody. I don't care. But nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé pẹ̀lú àmọ̀ràn tí bọ́dà wa yẹn sọ, wọ́n náà ọmọ Yorùbá òun ni kí ẹ dìbò fún. Ṣóyé? Káwọn ọmọ Yorùbá, ẹ dìbò fọmọ Yorùbá yín. Àwọn ọmọ Ìgbò ń dìbò fọmọ Ìgbò ara wọn pẹ̀lú support àwọn ọmọ Yorùbá tí ó gbọ́n. Àwọn ni wọ́n fi ń rí gbogbo wọn tó ń ṣe yẹn, tó jẹ́ macaroni àti pass tí wọ́n gbọ́n, òun ló fi ń ṣe nǹkan tí wọ́n ń ṣe yẹn. Ṣóyé yín? So support Yorùbá àti ti Ìgbò, òun ló fi ń ṣe obedient. That is the logic. So àwọn tí ẹ kò tí ì yé, ẹ jẹ́ kó máa yé yín. Ìyá mi, Mama Jíò, mo kí yín máa o. Màmá mi tó pọ̀, gbogbo ìṣàbọ̀ kò ní sí, kò ní rẹ̀yìn láṣẹ ìdùrà ìmọ̀ràn. Ìyá mi Mr Lateef, mo kí yín. Mr Lasisi, mo kí yín. Mr Akeem, Mr Karim, mo kí yín. Wọn ní kí n máa dárúkọ orúkọ pọ̀. Mo kí everybody pátápátá, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. So ẹ jọ̀ọ́, gbogbo wa pátápátá, ẹ jẹ́ kí a mọ̀ pé Yorùbá nation, no going back. Mr Ibrahim, ẹ ṣeun gan. Mr Ibrahim, mo kí bàbá mi. Mr Ibiyemi, mo kí yín sà, ẹ ṣeun, ẹ kú bẹ́ẹ̀ tún support wa nínú broadcast a ṣe. Ẹ ṣeun gan bàbá mi, kò ní sún, kò ní rẹ̀yìn. Ilẹ̀ Yorùbá kò ní lọ sóko parun láṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ Yorùbá nation á máa yẹnu. Ẹ jẹ́ bá mi máa share broadcast yìí kó lè kún nílé, kó lè kún àlejò lára, kí wọ́n mọ̀ wípé ẹni tó ń pè ní Gbádébọ̀ Chinedu, ẹni tó support àwọn ọ̀run ẹ̀ gidigidi tó ní kọ́, ó support Biafra, ó support PDP, ó support Labour, ó support EndSARS. So ẹni táwọn ọ̀dọ́ bá dẹ̀ ń rí nínú movement, òun lọ́mọ gbó dúró bá ń fáwọn. But the guy play 100% game. Ó support àwọn èèyàn ẹ̀. Peter Obi support àwọn èèyàn ẹ̀ tó jẹ́ ọmọ Igbo, but ṣé Tinubu support Yorùbá nation? Ṣé Sanwó-Olú support Yorùbá nation? Ṣé Tinubu support àwọn ọ̀dọ́ tí wọ́n ń clamor pé ah, police brutality? Ṣó support wọn? These are the things we need to see. But wọ́n máa ń lé ẹyẹ kíní kan lọ kó tó wá fàbọ̀ kíní kan, òun lè Yorùbá máa ń sọ. Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ mọ̀ pé ẹ̀ ń dìbò, ẹ má tẹ̀ka fún Ìgbò, ẹ tẹ̀ka fún Yorùbá. But èmi ò sí ní politics kankan, mo lè sọ pé ní báyìí ní kẹ́ tẹ̀ka fún, torí pé nítorí nǹkan tó wá ṣẹlẹ̀ yìí náà ni, torí pé mo sì ní nǹkan tí mo gbọ́ mi báyìí tó jẹ́ pé mo ti gbọ́, mo ti rí, màá dẹ̀ tún play ẹ̀ fún yín kẹ́ lè rí, so kó tún lè jẹ́ kó yé yín wípé these people, they have game.
Òmìnira.
Mo fẹ́ play ẹ̀ fún yín.
Black people. Like
Ẹ mọ̀ pé with fact lèmi máa sọ, ẹ máa gbádùn ẹ̀ lọ.
This is Igbo area, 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 area. Hello, Igbo governor of Lagos State. From no man's land to Nigeria land. The Igbo are the most populous ethnic
From no man's land, ẹ máa gbọ́rọ̀ yẹn, from no man's land to Nigerian land, from no man's land to Nigeria land, from no man's land to Nigeria land.
Group in Lagos State. Listen again. The Igbo are the most populous ethnic group in Lagos State. Lagos State has a population of at least Lagos State are the Yoruba. The first people to colonize Lagos are the Benin, who used it as war camp and gave it the name Eko.
Ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn? That is why I say that Yorùbá ló ní Èkó, but mo ti sọ lọ́rọ̀ tí mo ti sọ tẹ́lẹ̀, torí pé we are historical people and I make my research before coming out to be saying anything. He said the Benin used Èkó as a work camp tó yẹ bí wọ́n pé cassava ni wọ́n máa wá ṣe ń bẹ̀. Ibẹ̀ ni wọ́n ti mention Èkó. Ó dàbí ẹni pé kí n máa lọ kí n sọ ibi Èkó dibi iṣẹ́ mi sìn. Everyday mo máa ń lọ síbẹ̀. The more tí bá ti ń lọ síbẹ̀, mo lè mú idea kan jáde pé, "Ah, ẹ ká sọ ìgbà yìí nǹkan báyìí tó lè gbọ́ máa common ẹ gbọ́dọ̀ dé máa pè." But the Yorùbá are the dominant, that their ancestor owns Lagos. So yín mo kẹ́lẹ́ yẹ yín dáadáa ni mo yẹn sọ̀rọ̀ léyìí o.
Then came the Awori and eventually the Ijebus. Till date, the kingship of Lagos is a Benin affair. The Portuguese and the people of Benin sold slaves from the
Let's kill, wọ́n sọ wọn pé let's kill, ṣé ń gbọ́? Let's kill Benin and Ìjẹ̀bú. Àwọn other people yẹn, they are just there láti wá dominate what the king of Benin, àwọn ni wọ́n ń dominate Èkó, which is not true. Àwọn ọmọ Yorùbá, but Àwórì liaise with Ogun State. They are the one comprises of Lagos, because according to the history, láti Ogun State lọ sí òkun, there is something tó wà níbẹ̀ tó jẹ́ bí ẹgbẹ́ ibi tílẹ̀ Ogun State dé nìyẹn. Láti Ogun State lọ sí òkun ní Bar Beach, tẹ́ bá lọ wo history yín, landmark wà níbẹ̀ tó fi hàn pé pẹ̀lú àwọn tó jẹ́ pé àwọn tó wà tó jẹ́ Àwórì, tó jẹ́ pé orí omi làwọn máa ń wà, ni wọ́n fi jọ compile láti lè compile nǹkan tó ń pè lẹ́kọ̀ọ́. Ṣó yé yín? So they are the first discovery of that Lagos. Ṣó yé yín bẹ́ẹ̀? Kó tó wá di pé àwọn tó jẹ́ Benin táwọn náà ń wọlé wá síbẹ̀ láti wá máa ṣiṣẹ́ cassava. Ṣó yé yín? Olúkálukú ló ní bó ṣe máa ń túmọ̀ èdè. Àwórì á sọ tiẹ̀, Ogun State á sọ tiẹ̀, bẹ́ẹ̀ náà ni Benin táwọn náà gbé tọ̀dọ̀ tí wọ́n wá pé, ah, Èkó, Èkó, òkè, à ọ iná wa Èkó, òkè Èkó. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí máa gbé orúkọ yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń lọ. So that does not mean that àwọn ni wọ́n ń jọba lẹ́kọ̀ọ́, but àwọn náà jẹ́ lára stakeholder níbẹ̀, as per pé ilẹ̀ Yorùbá náà ní Benin tó wà. But kò tó sọmọ Ìgbò lẹ́nu láti wá máa sọ wípé ilẹ̀ Èkó is no man's land. Get that fact.
Of Lagos and Badagry. The Portuguese renamed the entire place Lagos because of its similarity with town of a similar topography in their country. Lagos was made a crown colony by the British under the direct administration of the colonial masters.
That is why I say something that only what brought this abomination by you saying that Yoruba, Lagos is a no man's land is because of the amalgamation which the Lord Lugard criminally brainwash us, form us together as alliance, as a union, which is a forceful union, which cannot yield any positive interest, but for the interest of the British. That is what formed the alliance and the amalgamation. Why the what that will now make the Igbo to now say, because of the colonies, because of the colonies that Lord Lugard implements, that make them to have that say by saying that Lagos is no man's land, because oh, believe anybody will just come to Lagos and stay. We need to educate our people. Our people lack of knowledge because I don't know what they are doing. They just think wọ́n bí wa as Indomie boy, as ọmọ bọ́tà, wọ́n travel lọ sí abroad and ṣe gbogbo ẹ̀ gbogbo ẹ̀. So they believe they will just come and come and sabotage anything, all because of Indomie generation. You got to get that straight to your skull. Everybody is tribalistic, but olúkálukú pọ̀ jura wọn lọ. But Yorùbá ti máa ń wà accommodating jù, Yorùbá ti máa ń ṣe party jù, Yorùbá ti máa ń wà too flex jù, Yorùbá ti máa ń ṣe a lot of things.
Tó jẹ́ bí wá pé all in the name of we are accommodating, but we are the worst enemy to our brothers. That love is not there. That is the union that amalgamation brought. Hatred on we the Yorubas. We never like ourselves. We fight ourselves. We tag anybody. Ó ṣe gbá, ó ṣàwo. But I deal with fact. Once I get my fact, that person is my completely enemy. But if I've not gotten that my fact, I will just be looking. That's why I don't be sentiment in anything I'm doing, because I go straight to everything I hear, I observe, and I say it the way it is, not adding anything. Ẹ má bínú.
It was merged with Northern and Southern Protectorate to make Nigeria by Lord Lugard in 1914. Lagos became the capital of Nigeria from 1st January
Ẹni tó ń sọ̀rọ̀ yìí kò ń ṣe Yorùbá o. Ẹni tó ń sọ̀rọ̀ yìí kò ń ṣe Haúsá o. Ìgbò ni o. Typical Igbo. Tó dẹ̀ bí wá pé due to because of the crude oil, because they have invested in Lagos, that's the kind of thing tó fi bring a point here that we need to hold that place. That is why he's saying this. Ẹ máa get message here.
1914. In the conferences for the independence of Nigeria, it was agreed that Lagos is neither a part of Western Nigeria or Yoruba land. Lagos was designated a federal territory. Lagos was administered directly from center because of its special status. The first minister of Lagos Affairs was Alhaji Ribadu, who was father of Nuhu Ribadu of EFCC, and after him was Alhaji Musa Yaradua, who was father of President Umar Musa Yaradua and General Shehu Musa Yaradua. The federal government invested time and money
Ẹ jọ̀ọ́, this is the high time. We need to share this broadcast and let it get to where it's supposed to reach. Ẹ bá a máa share broadcast yẹn, ẹ bá a máa like ẹ, ẹ bá a máa love ẹ, ẹ ṣé gan, so that people can be informed. It seems wọ́n lack wisdom. Fast, ó lack wisdom. Macaroni, ó lack wisdom. That is why tí wọ́n ń da culture wọn nù, because ọmọ Yorùbá ni wọ́n. Typical Yorùbá is macaroni. Typical Yorùbá òun ni Fast. But wọ́n ti jẹ́ kí Nàìjíríà kó brainwash wọn to the extent whereby they want to sow their rights as a Yoruba man.
The building of Lagos since colonial times. Army and police barracks, industries, ports, railways, and network of roads, among others. Surulere was mapped out and developed.
Mr. Ladipo.
With the move and
Mr. Ladipo, mo kí yín, more blessing, sir, more blessing, more grace. Mo kí yín. Mr. Adetunji, you are saying the fact. I acknowledge you, sir.
Influx of Yoruba from the interior started. Igbos came in from the east, and Hausa migration increased from its
Thank God he said something that Igbo came from the east. And after the immigration persists, ó sọ wípé àwọn wá bẹ̀rẹ̀ sí máa form láti máa bí àgbà àwọn get shops, máa ṣe oríṣiríṣi, máa invest a lot into Lagos. Ìkan táwọn yìí fẹ́ gbọ́ àwọn fẹ́ sọ pé Lagos is no man láti wá claim Lagos. Òun nìyẹn o, ẹ máa reason tí wọ́n fi brainwash mostly àwọn èèyàn wọn tí wọ́n fi ṣe bẹ́ẹ̀. And the same thing goes to the Fulanis, which is the Hausas. At this stage we are, we don't want to give a fuck about the kind of ethics you are. This time we protect our land and nothing can take it from us.
Since the jihad that
Kò dẹ̀ sẹ́ńtà máa blame tó máa ń ṣàwọn wèrè tó fi ṣe olórí tẹ́gbẹ́ ogbó òjẹkújẹ, only me and my family, only me and my wife, only me and who I know ni wọ́n fi ṣe. If not, ṣáájú máa sọ bí apá máa sọ wọ́n pé òní ọmọ onílé fẹ́ gbà ní.
In Ilorin in 1804. Igbo migration doubled and tripled after the end of the Civil War and the abandonment of the reconstruction program. Crude oil from Igbo land was used to develop
I want to break something for you. And why I'm saying this is that láti lè máa counter pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ. Thank God he mentioned civil war. We are accommodating.
In the time of civil war, only the Yoruba people that accommodate the Igbo, mostly. And the main reason why is that they are homeless. And anybody that is homeless, if we need to come for that person rescue. So that's what that make us to accommodate the Igbos and make them into our land, not because of anything, but because we want to accommodate them due to the civil war, so that them too can gather themselves in their place. They should be investing in their place and let things to move forward again. Not for you now saying that because you have stayed long in our land and now be saying that Lagos is no man land. If you are saying Lagos is no man land, definitely you will say all the Yoruba land is no man's land. That's what you are saying. So, ẹ jẹ́ kẹ́ máa gbọ́rọ̀ ẹ̀ dáadáa kó lè máa yé yín. Thank God he mentioned civil war. And that civil war makes Yoruba to accommodate the Igbo mostly because ibẹ̀ ni wọ́n ti ibẹ̀ ọ̀dọ̀ wa gan lọ́pọ̀ jù sí jù because àwọn Haúsá ò gbà wọ́n láyè. Haúsá ò gbà wọ́n láyè rárá rárá. All those other tribes, they didn't accept the Igbos. We the Yoruba that accept them. Ṣé tá bá wá accept yín wá mí ní wípé ẹ fẹ́ máa sọ wá di pé we are full? Tó bá dẹ̀ ń ṣàwọn ọ̀dẹ̀ MC Olúọmọ, Tinubu, Sanwó-Olú, àwọn ni wọ́n táwa lọ́pọ̀ náà. Tó bá ń ṣe bẹ́ẹ̀ ni, kí ló máa ṣẹlẹ̀ nígbà táwọn kan bá wá sọ pé Ambode ọmọ kìnní kan ni, ọmọ Ìjẹ̀bú ni, Sanwó-Olú ọmọ Yorùbá sì ni wọ́n ìkọ́dà pé nínú ọ̀rọ̀ ẹ̀mí bá ó sọ̀rọ̀ yẹn. So màá fẹ́ kẹ́ máa gbọ́rọ̀ yẹn. So ó fẹ́ máa times pé torí pé Ambode ò sọmọ Èkó, àbí Tinubu ò sọmọ Èkó, àbí kíní kan ò sọmọ Èkó, mí ní wípé wọ́n kọ́ wá sèkó ni, because àwọn ọmọ Odùduwà ní gbogbo wọn bọ̀, wọ́n kò jẹ́ pé ọmọ àlè ni wọ́n. They don't want to care about anybody's health. They only care about their own selfish interest. But that does not mean that pé ká níbi pé a ní protect àwọn èèyàn wa. But a total stranger will never come and say you want to claim Yoruba land as your land or calling it no man's land. It will be an abomination which will never happen.
Everywhere except Igbo land. A huge chunk went to building Lagos. National structures like Apapa Bridge, National Stadium, National Art Theatre came from receipts of crude
Now, inú mi dùn pẹ̀lú nǹkan tí ọ̀gbẹ́ni sọ. Ó ní Apọ́ngbọ̀n Bridge, ó ní nínú receipt tí àwọn ọmọ Yorùbá ń gbà lọ́wọ́ àwọn, òun ló fi ṣe bridge yẹn. Ṣẹ́ni kan tó ń claim? Ó ní National Art Theatre táwa ti ń lò látàrí bàbá olówó. Ṣẹ́ni bẹ́ẹ̀ yẹn? Ó ní pé receipt. Ṣé Yíbò nìkan ni ẹ̀yà tó ń gbé nínú Èkó? Let's leave sentiment aside. The owner of the house is different from the person that pay rent for the house. Tó bá ní pé olówó ẹ, tó bá yà wá lówó ẹ tán, wàá dẹ̀ kúrò ńbẹ̀. Tẹ́ni tó nílé bá sọ fún ẹ bóyá kú, tẹ́ni tó nílẹ̀ bá sọ fún ẹ kó kúrò lórí ilẹ̀ òun. Nǹkan tó yọ ọgbẹ́ni ilé. He is now mentioning the receipts tí wọ́n ń gbà as a tax. Ìlú tó bá fẹ́ kó develop, definitely you get a receipt. You collect tax. That tax is what you using to be developing behaviors. But in as far as on Oduduwa land, and the Oduduwa people are the one constructing those things, definitely is their property. Tó bá karangida, you use the time you need to use and left. So it's not about using receipt as a form of pé because of that we are entitled to own Lagos.
Ex-Governor Adeyinka Adebayo also tells us in a letter to Tinubu that 60% of Lagos' internal generated revenue is from its Igbo population. Igbos also dominate
All those ones tó ń sọ, all tribes tó wà nínú Èkó, wọ́n pọ̀ rẹpẹtẹ, and everybody tó wà níbẹ̀ yẹn, they are paying their tax. Why will you say only Igbo has 60% of revenue tí wọ́n ń san l'Ékòó? Why don't you carry that your 60%, take it to Anambra and go and be holding it if you think that place is comfortable for you? Why don't you take that 60%, take it 100%, take it back to your Enugu and go and establish it there? Leave Lagos for the people.
that owns Lagos and go back to your state and now see maybe it's going to develop the way it is like Lagos. Olè ló ń da ogbó yín láàmú because of the òkun, bar beach, sea tẹ́ ẹ̀ rí níbẹ̀ yẹn. That's why you are focusing on that Lagos. We don't even need your crude oil. That is why we say we want total disintegration of Nigeria, because ní from ages that Yoruba has been fully confirmed as a farmer. We are entrepreneur. We think and we bring something new. Omo, if you take him back the time Awolowo is the only person who successful láti lè achieve a very strong thing. Ṣebí Nnamdi Azikiwe náà wà, ṣebí Murtala Muhammed wà. What have they achieved in their place? Bóyá ilẹ̀ Haúsá ni, bóyá ilẹ̀ Igbo. These are the things. That's why bá àwọn ọmọ Yorùbá a gbọ́dọ̀ ta right wa, because when you sold your right, you can never see it again. And this is what is happening. Torí bẹ́ẹ̀ ti ta right yín. But lágbára Ọlọ́run, àjòjì ò ní wá padà ṣe ọ̀gá lé wa lórí lágbára Ọlọ́run.
Its industries and commerce. The 2015 election, which was directly between the Yoruba-supported APC and the Igbo-supported PDP, showed that despite the overzealous support of Jega, Igbos were at least 50% of Lagos. People noted that many Igbos and Quasi Igbos won elections in Lagos because of Igbo PDP reserve. INEC disenfranchised many Igbos and stubbornly ensured that most did not get PVCs, while their Yoruba counterparts were gifted with multiples.
It's a lie. It's a lie. The Yoruba counterpart never had much PVC. Is what we witness. You can never disintegrate. You can never know who is Yoruba or Igbo in your place whereby you are collecting your voters card. This one is a fake news. Because why is that? The only people that they deprived of their votes is the Igbo and the Yorubas, which you and I know. But we see it in the video that wọ́n máa gbé machine tí wọ́n fi ń ṣe PVC, wọ́n máa ń gbé lọ bá wọn ní North ni, nínú yàrá wọn ló ti máa bá wọn ṣe. Is that the way they are doing to us in Southwest? Is that the way they are doing in Southeast? So if you are not saying that they gave the Yoruba PVC more than the Igbo, that's a fake news. And this is what we are giving to the people that is making them to be having sense of belonging that Lagos, because of what we have developed in it, because of what we have contributed in Lagos, it's definitely we can claim it. Please don't say because you want to achieve something and be giving propaganda information. It's a fake news, fake news. I say fake news. This man is saying everybody have know that the Yoruba people want to disintegrate out of Nigeria. Everybody know that the Igbo want to disintegrate out of Nigeria. But the problem is, àwọn tó jẹ́ ọmọ Yorùbá, they don't want to support the people that want to disintegrate out of Nigeria because of their own selfish interest. But the Igbos, the politicians, they are supporting their people for disintegrating out of Nigeria. This is the problem here. And that is where they want to use sense of belonging to hold on to the Yoruba and the Igbo that they don't know their history. This is the fact. If you are not saying that wọ́n fún àwọn ọmọ Yorùbá ní PVC ju àwọn ọmọ Igbo lọ, is a fake news tí gbogbo ọmọ. And I know Yoruba are the main campaigner for this obedience. The Macaroni, the Falz, nígbà tí IGP, IG tó wá sẹ́kọ̀ọ́, àwọn méjì tó pè nìyẹn. Ó pe Macaroni, ó dẹ̀ pe Falz ní pé we don't want any problem in Lagos. Why didn't he call on the Igbo people to come and be on that seat? This is the question we need to ask ourselves. If you are not saying that wọ́n fún Yorùbá ní PVC ju Igbo lọ, that's sentiment, and that's what they call tribalistic. So gbẹ̀yìn ọmọ Yorùbá tẹ́.
bá sọ pé ẹ we don't want to stay on that tribalistic, we don't kìnìkan kìnìkan, you are selling your rights to the foreigner. You are selling your pride to the foreigner. But when e get to sometimes, either the Igbo we say never speak Yoruba in your language, in your country, in your land. Yoruba is a country. The Igbo will say never speak Yoruba again in your country. The Hausa will tell you never speak Yoruba again in your country. Nígbà tó bá ti wá sọ yẹn, they will now make some official language tó bá tọ̀, because now I see that Igbo ó fẹ́ gba Èkó, Hausa ó fẹ́ gba Èkó, wọ́n wá ń fi Yorùbá sáàárín. Àwọn ọ̀dẹ́ Yorùbá kan tí ó gbọ́, bí irú àwọn MC Olúọmọ, bí irú àwọn Tinubu, bí irú àwọn Sanwó-Olú, wọn ò mọ̀ wípé these people, both the Hausas and the Fulani and the Igbo, they are playing games because the Igbo support Biafra. All the whole Igbo support Biafra. That is why ẹ fi ń rí wípé every Monday everybody máa wà nílé wọn, àti wọ́n tó pèrè governor, àti wọ́n tó pèrè anything, anybody ò ń jáde. Peter Obi kò tó láti jáde. They support their people. Even títí kan half caste ilẹ̀ Igbo tó jẹ́ Gbádébọ̀ Chinedu yìí, ó support àwọn èèyàn ẹ̀ Biafra. Bí as you are supporting them, you are giving them that strong confidence and sense of belonging with their power, with their wealth, with their mouth, with everything. The boy will left Lagos and go to Enugu àbí Anambra, á lọ support àwọn èèyàn, bá wọn agitate fún Biafra, Biafra, Biafra. Mélòó ni ẹ̀yin MC Olúọmọ? Mélòó ni ẹ̀yin Sanwó-Olú ṣẹ́yìn support Yorùbá nation? This is the fact. You cannot eat your cake and still have it. You cannot eat your cake and still have it. But àwọn ọmọ Indomie ìlànà wọn kàn ṣe mí because they didn't know anything about history. That is why they are campaigning for these people. Yorùbá ló máa campaign for Hausa, Yorùbá ló máa campaign for Fulani, Yorùbá ló máa campaign for Igbo. You are selling your rights to the foreigners and you are saying you are not playing tribalistic, you are not playing tribal, all in the name of this calm Nigeria. In Nigeria, there is no election, but we have selection. There is no election, but we have selection. That is what Nigeria is make up. Is on betraying each other as a counterpart. And the British brought the idea. The British brought the idea to steal your wealth, your heritage, your right from you. Not to know not to have your dignity anymore.
The result was very close. It is noted that since 1967, except for once or two, most Lagos State governors have been foreigners. Tinubu is from Osun.
Now, he said something that the most governor, Lagos State governor, they have been foreigner. This man don't know meaning of foreigner. Foreigner is a state of you coming from different tribe entirely that does not coexist with the tribe you are dealing with. That is what they call foreigner. So which means the Igbos, they are foreigner in Yoruba land. The Hausas, they are foreigner in Yoruba land. The Fulanis, they are foreigners in Yoruba land. But being you coming from Lagos, coming from Ogun State, coming from Osun, coming from Kwara, coming from Ilorin, coming from Ondo, coming from Oyo, you are one. You are Yorubas because the origin started from Oduduwa. Oduduwa land. So tó bá wá sọ pé Tinubu, Ambode, Igbá kan, they are foreigners. You see that this guy don't know what he's saying. But they will carve some words that will ginger the spirit of the youth and not like we want to fight for our rights. But that fighting for your rights, are you fighting it? Are you fighting it blindly, or you are fighting it with your IQ, with your wisdom? This is what you need to get from your score before you start fighting for someone. Before you say you want to fight for your rights, because Nigeria is never a country. Nigeria is never a country. Nigeria is a business area.
That was made by the British colonies, Lord Lugard, which this man said. So, when you call yourself a Yoruba man and you are saying you are fighting for scam Nigeria, Nigeria is killing your destiny. I remember my brother Scorpion, but brother mi Tuale, brother mi Scorpion, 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 gbogbo Ọ̀yọ́. I remember I said something that nobody help him tó fi dípò fi débi tó dé yẹn, except governor Ọ̀yọ́ yìí, Ṣèyí Mákindé. Even despite kó tún gbé nǹkan tó máa gbé fún, kò tún ká náà. Despite kó tún gbé nǹkan tó máa gbé fún, kò tún ká. Great Scorpion, Scorpion, Yorùbá freedom fighter for boxing, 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 no going back. Scorpion say it wípé ládùúgbò òun ṣe gbìyànjú fún Nàìjíríà tó, òun wà successful ọ̀tí tó débi àpò ó struggle jáde, ó wá dé ta tán, ó wá di celebrity. Everybody is celebrating him. What has Nigeria done for you? Nigeria does nothing for anybody. Èmi ò sọmọ Indomie, àwọn máa jẹ pákí lè ní. Mo dẹ̀ mọ what is right or wrong. Ayé tàwa wà ń ka history, and I know nígbà tí Awólọ́wọ̀ tó wà ń bẹ̀, a mọ àǹfààní tó ṣe nílẹ̀ Yorùbá, a mọ ọkọ tó ṣe sílẹ̀ Yorùbá, a mọ àwọn tó rán ní free education nílẹ̀ Yorùbá, a mọ àwọn tó fi owó kòkó ṣe láì gbà yẹn, kò sówó, kò sí bí agbẹ́rọ̀ epo abẹ́nítì. Nigeria is a scam. A mọ nǹkan tó yẹ kó ṣe láyé Awólọ́wọ̀. Ẹ bá mi béèrè, láìgbà tí Awólọ́wọ̀ ti kú, gbogbo investment Awólọ́wọ̀ ṣe everywhere, ẹ bá mi béèrè, mélòó ló dàgbàsókè mọ́ báyìí? That is what shows you that if Yoruba is in one accord, we will move a mountain, we will help people. Even ṣe débi gba Awólọ́wọ̀ tún yá àwọn foreigner lówó, ó ń yá àwọn foreigner lówó nígbà ayé Awólọ́wọ̀. Tó bá yẹ pé irú Awólọ́wọ̀ wà láyé ni, gbogbo irú àwọn brother mi Scorpion báyìí, gbogbo irú àwọn tó yẹ pé irú àwọn tó yẹ pé our creative, our entrepreneur, a máa ti di nǹkan ńlá gan. Ṣùgbọ́n nǹkan tó yẹ ká fi lè di nǹkan ńlá, ó ti gbà lọ́wọ́ wa. Kò sọ gbogbo ọpọlọ tí a ní, a kàn useless, àti wọ́n lò láti máa develop fáwọn Dangote. Afọpọlọ wa fi develop fáwọn Dangote, afọpọlọ wa láti máa develop fáwọn ọmọ Igbo, afọpọlọ láti máa develop fáwọn Haúsá. Igbo máa sọ fún wa pé àwọn tó ń ṣe gómìnà nílẹ̀ Èkó, they are foreigners. Ẹni pé ọ̀bọ yẹn ò mọ̀ nǹkan tó ń sọ. Ó sọ pé Tinubu ọmọ Ọ̀ṣun, àwọn náà mọ̀ pé ọmọ Ọ̀ṣun ni, kò sọ ọmọ Èkó, but ọmọ Yorùbá ni. Ambode, ó sọ pé Ambode ó sọ ọmọ Èkó, nígbà bí àmọ́ kinní kan ni àmọ́ púpọ̀ tó ọmọ Yorùbá ni, ọmọ Odùduwà ni.
Ambode Ondo, Fashola is Ogun, to name a few. Perhaps the next elected Lagos governor should come from Anambra or Delta.
Now they has the next governor, nítorí pé Ambode, gbogbo àwọn tó dárúkọ, ó dárúkọ Ambode ọmọ Yorùbá, ó dárúkọ Sanwó-Olú ọmọ Yorùbá, ó dárúkọ Sanwó-Olú ọmọ Yorùbá, ó dárúkọ Fáṣọlá ọmọ Yorùbá, ó dárúkọ Tinubu ọmọ Yorùbá ni. But gbogbo àwọn tá a dárúkọ yẹn náà, ọmọ àlè ni wọ́n, because why ni pé wọ́n ń ta orísun wọn, wọn ò develop orísun wọn, but they are developing themselves. Èmi ni mo tó yìí, èmi ni mo ṣe báyìí, èmi nìkan náà ni. Tó bá ti ń ṣe pé wọ́n nìkan ló fẹ́ dá lágbára, you go nowhere. Tó bá ti ń ṣe pé wọ́n nìkan ló fẹ́ dá lówó, you go nowhere. Òun náà fi máa ní pé olówó kan láàrin òtòṣì mẹ́fà, òun gbogbo fún rẹ̀ bàbá náà kó olóṣì ni. Ìwọ tó lówó lọ́dún family ẹ̀, tó yẹ bá family ẹ̀, ó dẹ̀ bí níbo fẹ́ lówó lọ́wọ́ ó nínú, because bùkátà àwọn àfi bá yí ẹ̀ jẹ́. Ìwọ ni wàá mọ yóò tó wọn máa send sí wọn lé láìsí yẹn. Bọ́ ó lè ti tó lè ṣe fún wọn ní pé, ok, kí ló ń ṣe? Ó yá, jẹ́ kí n assist ẹ ní nǹkan báyìí. Ó yá, jẹ́ kí n assist ẹ ní nǹkan báyìí. Before you know it, tó bá ti assist gbogbo wọn nílé tán, tí gbogbo wọn ti jẹun yóò tó ti jẹun, wọn ò ní máa béèrè owó lọ́wọ́ ẹ, wọ́n tún máa fún ẹ ní gift ni. This is the knowledge tí àwọn Sanwó-Olú, Tinubu, Fáṣọlá, gbogbo wọn sọ ẹ ẹ Ambode, tí gbogbo wọn lack. Òun ló fà ká níbo ti gómìnà yẹn, gbogbo ibi tó wà sensitive nínú Èkó, wọ́n fi àwọn ọmọ wọn síbẹ̀. Kò ní máa sí pé ọmọ Ìgbò àmà gbégbá ìdìbò nínú Èkó. Bó tilẹ̀ jẹ́ pé half caste ni, but ó ṣe dáadáa sí ìlú ẹ̀ jùlẹ̀ Yorùbá lọ. Èèyàn méjì ni, ó wà lápá kan Yorùbá, ó wà lápá kan Ìgbò. But nígbà táwọn èèyàn ẹ̀ dìde pé àwọn fẹ́ Biafra, ó kà bẹ́ẹ̀ pẹ̀lú wọn náà.
Ṣé bóun la rí lórí píṣọ̀ yẹn nígbà tó ní wọ́n fẹ́ tí ilé ẹ̀ Peter Obi wà ní PDP, ó jẹ́ ó support Peter Obi dáadáa, 100%. Nígbà tí Peter Obi tún kúrò ní PDP, tó ṣí Labour, tó dá Labour sílẹ̀, ó tún tẹ̀lé Peter Obi. Wọ́n dẹ̀ sọ pé irú ọ̀bọ yìí náà ló máa try láti lè persuade Peter Obi pé ọ̀gbẹ́ni, yẹra, jẹ́ ká form Labour Party. So ó definitely pé gbogbo full support ó ní Peter Obi tó ń fáwọn èèyàn nílẹ̀ Ìgbò, gbogbo full support ní bọ̀bọ̀ Gbádébọ̀ Chinedu yìí tó ń fáwọn èèyàn nílẹ̀ Ìgbò. Mélòó láwọn tó jẹ́ àwọn gómìnà títí wá ṣe bọ̀dọ̀ máa sọ pé èèyàn ní sọ pé torí pé èèyàn ṣe nǹkan tí ò dáa fún yàn, kí wọ́n á ní bí wọ́n fẹ́ bínú tó yẹn padà ṣe rẹ̀ ni. Torí wáyé ni pé gbogbo àwọn ènìyàn lọ́kọ́ wa sóko ẹrú báyìí. Àwọn ló ń jẹ́ káwọn àjòjì, àwọn foreigner tó wá ń pe Fáṣọlá ní foreigner, tí wọ́n ń pe Ambode ní foreigner, tí wọ́n ń pe Tinubu ní foreigner, tó dẹ̀ pé ọmọ Yorùbá láwọn tó ń dárúkọ yìí. Òun wá sọ pé nísìn right àwọn ló wá kàn nísìn láti wá jẹ governor of Lagos. Completely foreigner tí ò tiẹ̀ ní àṣà wa, tí ò ní ṣe wa, tí ò ní anything wa, ẹ dẹ̀ expect pé ó lè work? Nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ, ẹ bà nǹkan tẹ́ fẹ́ jẹ́ jẹ́ ọmọ Yorùbá. So MC Olúọmọ lè jáde kó wa máa sọ pé ayé wọn ò ní gba oúnjẹ lẹ́nu yín o, ẹ kìíní kan a máa ṣàdúrà tó tó yẹn. MC Olúọmọ, gbogbo àwọn èèyàn ẹ wọ́n ń jáde, wọ́n ń bú Ìgbòho tó sọ pé òun fẹ́ kọ́kọ́ Yorùbá lẹ́rú. Ó kọ́sọ̀ wọn, owó náà wà lára gbogbo inú ẹjọ́ bẹ̀rẹ̀ sí ń bú ẹni yìí débi pé ọkọlẹ́rọ àti kí lórúkọ ẹ̀, Bad Legacy, tọ́wọ́n náà tún ṣì ń jáde tó ṣì ń pariwo wèrè. Iná wà láṣọ wọn, iná tó wà lábẹ́ aṣọ wọn, wọn ti pa. But Sunday Igboho ni problem wọn, Sunday Igboho ni problem wọn. Mo dẹ̀ wọ́n gbogbo yín ẹ̀ ń jealous ẹ̀ ni. Ẹ̀ tó lọ́dẹ̀ ti gbéga tó dúró síbi òótọ́, Ọlọ́run ò ní já wálẹ̀. Sísìn fíìmù ni ẹ lè wo tọ́ sóyè ibẹ̀ yẹn, ẹ kàn máa pariwo ni. Ẹ̀ẹ́dẹ́kùn bá sọ̀rọ̀, ẹ̀ lè rí kó jáde kó wá sọ̀rọ̀, torí kò jẹ́ lábẹ́ anybody. Ọlọ́run ló ń bọ̀, ó dẹ̀ dúró pẹ̀lú Ọlọ́run ẹ̀. Ẹni tó jẹ́ chairman yẹn, ẹni sọ̀rọ̀ ọmọ ìbọn ló ń jáde tó bẹ̀rẹ̀ sí ẹjọ́ ẹjọ́ ẹ ẹ ibi tí aṣọ yín wà kíní kan tó bẹ̀rẹ̀ sí ṣàdúrà. Bẹ́ẹ̀ kẹ́ ní gbogbo yín tó bá yẹ pé gbogbo yín support Sunday Igboho, ẹ support àwọn tá à ń jà fún pé òmìnira Yorùbá, mo believe pé ọmọ Ìgbò kan ò ní dìde nílẹ̀ Èkó mẹ́ ipò fẹ́ gbígbà dìbò. Wọ́n torí pé wọ́n rí pé ìmọ̀ wa ò jọ bọ́, ìmọ̀ wa tí ò jọ ẹ lọ́ fi ráyè wọlé síra wa lára tó fi ń ṣèṣekúṣe pẹ̀lú wa. Ẹ máa gbọ́ ọ̀tọ́ ọmọ bastard ọmọ Ìgbò yìí sọ, ó ń pe àwọn ọmọ Yorùbá ní foreigner lórí ilẹ̀ wọn.
In the near future, any party that picks an Igbo as governorship aspirant
Mr. Akínọlá, mo kí bàbá mi, ẹ ṣé gan sà, mo kí yín, more blessings. Ẹ má bínú ọ̀rọ̀ tí mo ń sọ.
is bound to win the election of Lagos State. I hereby advise the PDP and APC to start shopping for governorship candidates among Igbos. And the next topic, Igbo crude oil and Yoruba accommodation. Igbo crude oil and Yoruba accommodation. The Yorubas used to tell Igbos that they accommodate us in Lagos. But Yoruba accommodation is not for free. It is because of the love of Igbo money and resources. Igbos are also very accommodating because Igbos accommodate the aspirations, ambitions, aims, feeding, education of Yorubas from the deep recesses of Igbo pockets when Igbo buy land, rent shops,
Shari, it's going to be vice versa to what he says. He said the crude oil and the Yoruba accommodation. I just educate in lórí. The crude oil and the Yoruba accommodation. From ages, everybody knows that Yoruba don't even use crude oil as a source of living. Láti ilẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, tẹ bá gbọ́ wọn táwọn lọ́wọ́ fi ṣe gbogbo wọn tó ṣe sẹ́kọ̀ọ́, tó ṣe sí gbogbo ilẹ̀ Yorùbá, ẹ máa rí pé owó kòkó òun ló fi ń ṣe nǹkan tó ń ṣe. So ọ̀rọ̀ crude oil tó ń sọ, àwọn Fúlàní, àwọn Haúsá, àwọn ni wọ́n ní barrels of crude oil. That is why ló fi jẹ́ wípé Dangote lè ṣe refinery nínú Nàìjíríà. That is why ló fi jẹ́ pé Dangote òun ló wà ní.
In charge of those things because they know that the Fulanis and the Hausa, they are the domination of those things. Wọ́n lè wá fi lára àwọn ọmọ Yorùbá díẹ̀ díẹ̀ káwọn náà máa jẹ ràdàrálẹ̀ o, but there is no any Yorùbá that will say òun ní bárẹ̀ nílẹ̀ Ìgbò àbọ̀ òun ní bárẹ̀ nílẹ̀ Haúsá. Even nílẹ̀ Yorùbá ní ìbàbà abẹ́gbọ̀n ọ̀sẹ̀, a ṣe rí wípé àwọn China ló wọ́n tó wá ń gbé àwọn crude oil, even títí kan gold nílẹ̀ Yorùbá tó ń kó lọ sí Zaria. Tó ń bá wá sọ lórí bí a ń gbé crude oil, you don't know what he's saying about that. Now he is now saying that Yoruba accommodation is not for free. Yes, because it's a business strategy. Any place that they want you láti lè jẹ́ bí wọ́n pé wọ́n fẹ́ kí development wá ní ilẹ̀ wọn, they will collect some things as a tax. Tax yẹn, òun ni wọ́n fi máa develop ìlú. Tí Yorùbá bá gbélẹ̀ fún ẹ̀yà gbalẹ̀ yìí, even abroad, gbogbo àwọn tẹ́gbọ́ wà l'abroad, ọmọ àgbà, ọmọ aralé, ọmọ aralé l'abroad. Wọ́n lè tó ra yẹn, wàá máa sọ tax, but tó bá tó time láti kúrò ńbẹ̀, ìwọ ló máa mọ̀ pé ó ti tó time. Tó bá dẹ̀ máa ṣe bí àpò ṣe pé permanent stay, ó ní àwọn agreement tó máa wà ńlẹ̀ nígbà tó bá ṣe wèrè níjọ́ kan báyìí, a máa deport ẹ padà ní o má rò bí apàtì tó bá ti talẹ̀ wa bọ́ọ̀lù yẹn. There has to be tax tó máa bá lé lórí, but the more the tax bá ti wà ńbẹ̀, tax yẹn láti máa develop ìlú. That is why we can't make the land for free. But there are some people whereby they don't reason very well. They make a flamboyant life, do all kind of thing, luxury life, because I believe that in any sensitive position, there has to be a Yoruba people there in Yoruba land. Nílẹ̀ Igbo, they never give any accommodation for any outsiders. Nílẹ̀ Hausa, I said it wípé wọ́n ti gbé mẹ́rì. Nǹkan tó máa ń ṣe ni pé no permanent stay. Ó lè máa gbé bẹ́ẹ̀ fún 10 years, but tó bá ti rí gbọ́dọ̀ bó ti fẹ́ máa ó ti ń kórin sápá, wọ́n máa gbé excavator níbẹ̀, wọ́n á bẹ̀ wú dànù. Reason ni pé they are the owner of the land and they have right, they have all right. But torí pé amalgamation, ọ̀rọ̀ òfin, ọ̀rọ̀ òfin, ọ̀rọ̀ òfin tó yẹ bí wọ́n pé wọ́n ṣe tó yẹ pé is a scam constitution, which is the 1999 constitution, òun ló fà á tó fi ń di stage dàdé yìí. But the only thing táwọn ọmọ Yorùbá tó lè ṣe láti má lè jẹ́ káwọn àjòjì kó gba gbogbo ilẹ̀ tán, òun ni wípé kí a padà sí ẹ̀tọ́ wa, which is Yorùbá nation. That's the only thing that can bring back our mandate o. Tẹ bá believe pé by you voting Yorùbá àbí by you doing only temporary vote lẹ́kọ̀ọ́ lè vote pé kẹfì lè get agbára yín padà láti wá lè ṣe àtúnṣe, bọ̀ láì máa ṣàtúnṣe tẹ́ pé gbogbo yín ẹ̀ bá Yorùbá ara yín, ẹ̀ bá wọn ṣọ̀rẹ́, àfi kẹ́ máa bá ara yín ṣe ọ̀tá, àfi kẹ́ máa tú àṣírí ara yín jáde, àfi kẹ́ máa sọ wọ́n tí yóò ṣe, kẹ́ máa gbá sórí ayé tó dẹ̀ bá àwọn tó gbé tí tó gbà lò lè padà gbá bọ̀ mọ́, kẹ́ máa fi máa ba àwọn èèyàn jẹ́. Ẹ jẹ́ kí gbogbo yẹn stop. Ẹ jẹ́ ká wá mọ̀, but a gbúdọ̀ jẹ́ kí àwọn tí wọ́n ṣe nǹkan tí ò dáa tàbí nǹkan tí ò dáa ni wọ́n ṣe, a gbúdọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan tí wọ́n ṣe ò dáa. Wọ́n tó bá fọwọ́ tún bọ̀ ọmọ bí àtúnfọwọ́ sì pamọ́ra láti lè ṣàtúnṣe ni, láti lè ṣàtúnṣe nígbẹ́ nísìnyí báyìí sìn àwọn àjòjì tí ń ranjú mọ́ Èkó, kí lẹ máa wá lè ṣe láti wá jẹ́ pé ó máa jẹ́ kí tí wọ́n bá ti pass through nǹkan báyìí, wọn ò lẹ́tọ̀ọ́ láti ṣe anything. But owó yìí náà ni owó ìwọ náà ló ń sọ náà, tó fi sọ pé owó, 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 owó they are paying. Ṣé bẹ́ẹ̀ ṣé ọmọ Yorùbá wọn lè bí ọmọ Yorùbá kan dákó sọ bí wá pé kó máa gbé nílẹ̀ yìí bẹ̀ kó ní bí wá pé Anambra is no man's land, Enugu no is no man's land? Ó lé àmọ̀ràn tí máa fún ẹ̀yin ọmọ Ìgbò, abẹ́yìn Haúsá, abẹ́yìn Fúlàní, ẹ padà, ẹ fi irú ẹ kúrò lẹ́kọ̀ọ́. Tó bá gbé bá nǹkan yín jẹ́ ní bàjẹ́. I will advise you, spoil everything you know you have done with your money in Lagos and leave Lagos. Go back to your Enugu, go back to your Abuja and go and be building that place up if you know that's what you want to do. Ẹ wá mọ̀ bóyá kí ni yẹn máa parun àbá tún develop times 20, torí pé Ọlọ́run fún àwọn Yorùbá ní ọgbọ́n how to develop things. And I believe tí a bá sọ bí a Padà dúró lẹ́nìí, ẹ máa rí àwọn tó jẹ́ pé àwọn brain box tó lè gbé nǹkan kalẹ̀ báyìí, tó lè máa create, tó lè máa dùn nǹkan ńlá nínú ilẹ̀ Yorùbá bọ́, torí pé àìfẹ́ ní pé ní àfihàn pé yàn òun ló dàbẹ́ pé kò jẹ́ kó olúkálukú lè mọ who is who. Àti wọn máa béèrè, àwọn kan máa ní pé ẹ bá ti gba Yorùbá Nation yìí yẹn, ta ló máa jẹ president yìí? Wọ́n ti sọ pé everybody ti di useless. Wọn ò mọ àwọn tó lọ́pọlọ mọ́, wọn ò mọ àwọn tó lè develop ìlú mọ́. Nígbà tó yẹ gbogbo wọn ti believe pé inú ìyà làwọn máa kú sí, inú ìṣẹ́ làwọn máa kú sí. Wọ́n ti wá gbàgbé pé olúkálukú pẹ̀lú àyànmọ́ ẹ̀, pẹ̀lú nǹkan tọ́lọ́run dá sí. Tẹ́lómi bá sọ̀rọ̀ báyìí gbàǹ báyìí, ọ̀rọ̀ tó sọ báyìí ó lè máa múlẹ̀. Tẹ́lómi bá fọ́ bá nǹkan báyìí, nǹkan ẹ̀ dẹ̀ máa di nǹkan ńlá. Bọ́lọ̀ ṣe dá àwọn ọmọ Yorùbá nìyẹn. So ẹ máa gbọ́ àwọn tọ́dẹ̀ ara ẹ̀ sọ.
Open industries, rent homes, pay tax, etc. The accommodation between Igbos and Yorubas is a symbolic association. Many people seem to forget that a lot of the infrastructure built and enjoyed in Lagos today are from the federal purse. People forget that this country had survived on crude oil since 1967, and a huge part of it come from it.
So this is what tí mo fẹ́ bá èèyàn ọmọ Yorùbá wa sọ. Ẹ jẹ́ ká mọ̀ pé the only solution for all this talk ni pé Lagos is no man's land or Enugu is no man's land or kinní kan is no man's land is because of what British want to happen. Àwọn ọmọ tó bá ti fi eku, tó ti folóńgbò, tó ti fi ogbó ẹ̀sìn, there will never be unity. I will be fighting on something I don't even need to be fighting on. Ìlú tí odò bá ti pín wọn, ẹnìkan ò lè sọ pé òun fò wá láti bẹ̀ láti wá sọ bí pé òun fẹ́ máa di ọkàn níbẹ̀ yẹn. So it means that different culture entirely. Òun máa ń gbọ́ tẹ́yìn yẹn sọ pé we will form another culture entirely in Lagos State. Another culture. You want to refine your own culture. Why don't you go back to Enugu and refine your own culture? Why don't you go back to northern places and refine your own culture? Why is it in Yoruba's land? This is where we are looking for the trouble. Èmi mọ̀ pé àwọn kọ̀ọ̀kan lára ọmọ Ìgbò wọn ti ń condemn. I'm not in support of any politicians, but do everything you want to do wisely with all this explanation. That's what I can say. Everybody is entitled for their opinion. Brother wa tí wọ́n wọlé lẹ́ẹ̀kan, wọ́n ti sọ ní káwọn ọmọ Yorùbá kọ́ lọ ṣe gbá. Me, I'm not in support of any politician, but Yorùbá, play your game wisely. Play your game wisely. That's what I'm gonna say. Kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí mi, ọmọ ikọ̀ mi dòmíyàn náà ni o. Odò agbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Èdùmàrè.
Oòduà Foundation,
It's the
Àdúrà ọ̀pọ̀lọpọ̀ jẹ́jẹ́. Ọ̀rọ̀ àti máa sùn. Sábà sọ̀rọ̀ sọ̀dà ó máa bára lé, ó máa bára lé. Ẹ̀yin tí wọ́n àdájọ́ lọ́dọ̀ níwájú, àjọba.
Sunday Igboho.
Ayé máa gbà wá, ayé máa gbà wá, ayé máa gbà wá, àti gbọ́ ayé máa gbà wá, ayé máa gbà wá, ayé máa gbà wá, ayé máa gbà wá, àti gbọ́ ayé máa gbà wá. Freedom, freedom, we need a freedom.
Torí tó bá dìgbà tó fẹ́ wá, lọ sí àṣẹṣe lọ́wọ́ wa. Yorùbá ẹ ti sọ, àdúgbò ẹ sọ, ó yẹ ẹjí máa sùn, ó máa padà mú wa wá sí Jésù. Torí omi ọ̀rọ̀ ẹ̀fẹ̀ ìta múra o, omi ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ká múra o, Yorùbá. Ìjọba ọba ní Kánò ló di ọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní bàbá wa. Ẹ má lajú mi sílẹ̀, kájèjì kó gba ilẹ̀ wa. Wọ́n yé pa àwọn èèyàn wa. Lójú yín, ẹ jẹ́ kó máa padà sáyé ọba. Káṣẹ kó lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba. Ṣé ní ẹ̀gbọ́n gbọ́dọ̀ pè ní ìjọba? Ìjọba tẹ̀lé ṣe. Ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé títí láti máa padà bí ó lé. Ìjọba ẹ ti sọ, àdúgbò ẹ yóò sọ. Ó yẹ ìdí máa sùn kó má padà mú wà ní ilé sọ. Torí omi ọ̀rọ̀ ẹ̀rọ ìsàmúra o. Omi ọ̀rọ̀ ẹ̀jẹ̀ sàmúra o. Yorùbá ìjà yìí kì í ṣe ìjà tó lè kó ṣe àìgbọ́. Ìjà gbogbo Yorùbá ó yẹ dìde ẹ̀yin alágbára. Àsìkò tí wọ́n ti sọ sábọ́ bí kò lọ lọ. Òun ló máa mọ̀. Ẹja wọn lápò tí ó yọ. Ẹja gbòmí láta náà. Ìgbọràn sàn jẹ́ pẹ̀lú ẹgbẹ́ ojú ọ̀nà tó rọ́ dúdú. Ọ̀sẹ́ ní ìròyìn yóò lè rí Yorùbá lọ́jà rẹ̀ kì í má fi bí. Ẹ̀rù ìtura Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù
Ẹ̀yin lẹ́dàá rẹ̀ ṣí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ìjọ òní Yorùbá máa gbọ́? Yorùbá dẹ̀ gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n.
Ó ti jẹ́ tí Yorùbá ti bẹ̀rẹ̀ ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ ẹ̀dùn dédé kíkẹ́ láti má padà dé onílé.
Bóyá jẹ́ nìyẹn o.
Just write it.
Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́?
Àti sọ́sọ́ àti kọ̀gìrì, ó bá ti kẹ́yìn kọ́ńtọ̀ ìmọ̀ òkè.
Ó ti láéláé wọn bá, ó mà ní láé Gbọ́dọ̀ tó kùn lè sọ, ó ní tí ẹ bá sùn, ẹ gbé. Message ó ń lọ fún ọba Ọọ̀ni of Ifẹ̀. Ọba Ọọ̀ni of Ifẹ̀, lóòótọ́ ọ̀dọ́ ni yín, ọ̀dọ́ ni yín, ọ̀dọ́ dẹ̀ máa ń wá ìlọsíwájú ìlú ní gẹ́gẹ́ bí pé orí olókun lẹ gbé sórí, orí Odùduwà lẹ represent. Ẹ má jẹ́ nítorí pé ayé ọ̀làjú kẹ wá ta ilẹ̀ yín kẹta lọ́pọ̀ fáwọn àjòjì, bóyá nítorí owó ni, bóyá torí pé ipò ni, bóyá torí pé afẹ́fẹ́ mọ̀ pé yẹ̀sà wọn náà wà bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ yìí, ọba Ọọ̀ni of Ifẹ̀, I'm saying it, tí ẹ bá sùn, ẹ gbé. Tọ́mọ Yorùbá bá sùn, ẹ gbé, torí gbogbo ọ̀nà, gbogbo ẹ̀yà tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń lé láti lè lé Yorùbá kúrò ní orísun wọn. Gbogbo ọ̀rọ̀ yìí dẹ̀ lọ sọ́dọ̀ àwọn kábíyèsí. Tẹ́yìn ọba ilẹ̀ Yorùbá bá sùn, ẹ gbé. Wọ́n ti ń gbé àwọn èèyàn padà again ní Kwara. Wọ́n ti ṣá àwọn èèyàn níṣàkúṣà tó yẹ pé àwọn tó fẹ́ tọ́jú wọn ń béèrè fún 1.8 million. Gbogbo ilé, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ ṣílẹ̀kùnlẹ̀ táwọn ọ̀tá fi ń wọlé, tí wọ́n fi ń ṣa ọmọ Yorùbá ní ìjàmbá. Orí olókùn tó dẹ̀ wà lórí gbogbo yín, ilẹ̀ ọmọ ayé gbogbo yín ni o láṣẹ Èdùmàrè. Àfi tẹ́ bá fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run, bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. Tẹ́yìn ọmọ Yorùbá bá sùn, ẹ gbé.
Tí a bá kú, tí a bá jí, a ó mẹ́ni rí fẹ́ràn ẹni, ẹni bá ṣàìsàn yóò lè mọ iyì àlàáfíà. Tí a bá ṣaláì ní ká tó wálé, a ó mọ iyì bàbá fojoojúmọ́ jẹun ata. Ó ti bá fún Yorùbá tí sọ́mọ ìlú bàbá mi ò ní dàgbàgbà tí ṣe ìpìlẹ̀ yà tó tọ́. Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o. Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́, Òwẹ̀yìn Èkìtì, ẹ̀kúnkùn ìgbé o. Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yìn Ọ̀ṣun, ẹ̀kúnkùn ìgbé o. Ẹ̀yìn Ìjẹ̀bú, ọmọ Àlárẹ̀ o, ẹ̀yìn Ẹ̀gbá ọmọ Lísàbí.
Bóyá bàbá mi ọmọ Fúlàní, Ìgbòho ṣà, gbogbo wa. Òòṣà gbogbo. Ojú ti rògbò wọn, kàkà kọ́ olóore ti sí kodò, ọ̀nà àtọ̀yọ́. Àràbà ní bàbá ẹni abáyá ní bàbá. Ó gbé ní ọgbó, ó darí jọ. Wọ́n ní ká gbé òkè ṣọ̀tà, òkè jẹ́, òkè òmù, òkè ní olóyè, ó lé ní ọgbó. Sunday Igboho ṣà ó ti wọlé wá. Ọ̀rọ̀ ńlá ni o. Ọlọ́run fẹ́ bókè ṣọ̀tà, òkè òjẹ́, òkè òmu, òkè ló máa rẹ́yìn gbogbo wọn. Ẹni tó bá lóun fẹ́ bá Májàsọ́lá ṣe ọ̀tá, ẹni tó bá lóun fẹ́ dìtẹ̀ Májàsọ́lá, ẹni tó bá lóun fẹ́ bully Májàsọ́lá Ìgbòho ṣà, a máa ní ẹ̀yìn àgbàrá la máa, ẹ̀yìn òkú la máa ń jẹ́ ẹ̀ka rẹ̀, a máa jẹ wọ́n ní ilẹ̀ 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 lágbára láwọn ẹni á máa jẹ nílẹ̀, nítorí pé ẹni tó bá dìde fún ìrun ẹ̀ láti má parẹ́, ẹ lè bully ẹ̀, ẹ kàn máa jẹ́ lọ́sẹ̀ ni. Bóyá jẹ́ nìyẹn. Anybody tó bá ń bully Ìgbòho torí bí á pọ́ dìde fọ́mọ Yorùbá náà nísìnyí, ẹ ti ń rí báyìí. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá yìí ń sọ láti gbà yẹn, ó ti wá ń ṣe báyìí. Àwọn tó yẹ pé wọn dá sí wa, tí wọn support wa, lọ́wọ́ ń pariwo pé ẹ ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́, ẹ má kọ́ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa, ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde. Sẹ́yìn náà rí báyìí. Nígbà tá a dẹ̀ ń ṣe ń gbà ẹ̀ka ní gbogbo wọn náà gbárùkù tiwa ni, tí a jọ ń ṣe ni, kò ní dé stage tó dé. Gbogbo yín, ẹ wá sọ ẹni tó yẹ kó já láàánú yín, òun lẹ wá sọ di ọ̀tá, ẹ wá sọ di ẹni àrífín, ẹ wá sọ di ẹni ẹ̀tẹ́, ẹ wá sọ di ẹni bí wọ́n pé olúkálukú wá bẹ̀rẹ̀ sí máa ṣanwọ́ lára ẹ̀. Ọlọ́run máa ń sọ nǹkan pé ẹni tóun bá rán òun ò ní jẹ́.
Kẹ́ni yẹn ro nǹkan tí ò dáa, torí tó bá fi inú ara ẹ̀ ro nǹkan tí ò dáa, Ọlọ́run máa gbọ́ di ẹ̀ straight. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Májàsọ́lá Ìgbòho ṣá. Wọn ò ro gbogbo anybody tó ń sọ̀rọ̀ burúkú against wọn, wọn ò ro tí wọn ní aburú. But ẹni tó bá ní pé òun fẹ́ kílẹ̀ Yorùbá lọ sókun panu, ẹni yẹn gangan ni àwọn tí bàbá Májàsọ́lá máa ń ṣe èpè fún, pé wọ́n dẹ̀ máa ṣẹ lórí àwọn ẹni yẹn. Torí wà ní pé tó bá ní pé òun fẹ́ tẹ Yorùbá rì, kò tí ẹ lè ṣẹlẹ̀. Irun ẹni yẹn ló máa padà rì. Wọ́n ní padà gbúrò ẹni yẹn mọ́ láyé táyé máa fi parẹ́ ni láṣẹ Èdùmàrè. Yorùbá ò pariwo, adákẹ́jà bí èṣù ní Yorùbá. Nǹkan tí Yorùbá dẹ̀ máa ṣe wà nú ẹ̀. Nǹkan tẹ̀mí kàn máa sọ nìyẹn. Èmi gbàgbọ́ pé àjòjì ò lè wá kó wa lẹ́rú lágbára Ọlọ́run, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa yọ àwọn èpò kúrò ní àlìkámọ̀ kí mọ̀ wá ba lè jọ, ká lè bá jẹ́yọ kan, kí bá ṣe ronú bá lè jẹ́ jẹ́kan náà. Yorùbá nation, no going back. Miss Anu ẹwà, mo kí n mà akúṣẹ́ o, kò ní sú wa, kò ní rẹwà lágbára Ọlọ́run. So these are the things. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ẹni tó bá ló ń fẹ́ bá Májàsọ́lá ṣe ọ̀tá, ẹni wọn ní gbóhùn ẹ̀ mọ̀, because lálá tó rókè, ilẹ̀ ló máa padà sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe agitation, tẹ́ fi Ìgbòho, tẹ́ fi create page yín, tẹ́ fi di èèyàn látọ̀ fi mọ̀ yín káàkiri àgbáyé báyìí, ìjọ tí gbogbo yín bá ti dalẹ̀, Ìgbòho jẹ́ ìlẹ̀ máa wálẹ̀ lágbára Ọlọ́run. Wọn ò ní gbúrò yín mọ́, ọ̀rọ̀ yín ò ní dùn létí aráyé mọ́ láṣẹ Èdùmàrè. Bó ṣe máa jẹ́ nìyẹn. Torí pé wà ní pé ẹni tá a bá rí tó jáde, tó dúró tán fún òmìnira ilẹ̀ Yorùbá láti lè jẹ́ máa má pa àwọn ọmọ Yorùbá lẹ́rú mọ́, ẹni ẹ̀gọ́ ló ń pè léèyàn. Ṣùgbọ́n lójú àwọn aráyé tójú wọn ò là, ẹni wọ́n sọ di ọ̀tá wọn, tó dẹ̀ gbà wọn tẹ́ gbọ́n tó ń pa wọ́n jẹ, tí wọ́n sọ ọ́ dẹni aburú, àwọn ẹ̀ lọ́wọ́ rí bí ẹni gidi. Èmi ti sọ mo níṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí Yorùbá nation máa fi lè sáré wá ní kíákíá, ó máa ṣẹlẹ̀. Tó dẹ̀ jẹ́ bí pé ẹ̀yin tẹ́ ẹnu tẹ́ fi sọ pé kinní kan, ẹni náà lè máa sọ pé adé, ẹnu tẹ́ fi sọ pé apá adé ò ní gún, ẹni ẹ̀ náà lè máa fi sọ pé adé máa gún. Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn lágbára Ọlọ́run. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Ọlọ́run. Ah, ìyá mi, ìyá mi àṣà, ìyá mi tíṣà, mo kí í máa o. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kọ́ ẹ̀kọ́ tí ẹ ń kọ́ gbogbo ọmọ Yorùbá, ẹ̀kọ́ Yorùbá tí àṣà àti èdè àti ọ̀rọ̀ Yorùbá tí òfin nípa òun ló máa ń sọ pé ọ̀rọ̀ Yorùbá nation, ọ̀rọ̀ erin ni. Ọ̀rọ̀ Nàìjíríà ní pé total disintegration, olúkálukú máa lo part ẹ̀ ni. Ìwọ tó lágbára, wàá play part ẹ̀ ń kó fẹ́ kúrò nínú ilẹ̀ Yorùbá. Ìwọ tẹ́ bí á pé o wò pé o lè jáde, wàá ṣàmú gbogbo ọ̀nà. Irú màmá wa àṣà yìí sìn, àwọn máa ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ Yorùbá ni lórí social media. So mo fẹ́ kẹ́ bá mi follow page wọn, because a máa kọ́ a lot of things. Gbogbo nǹkan tí wọ́n ti deprive wa, tí wọ́n fẹ́ kọ́ máa kọ́ wa mọ́ ní school, àwọn ọmọ wa lè máa kọ́, so that àwọn náà lè máa wọ́n máa ní sense of belonging. Báwọn Ìgbò ṣe máa ń ṣe, báwọn Haúsá ṣe máa ń ṣe, àwa Yorùbá náà á lè máa sọ èdè Yorùbá tó máa dùn. Irú àwa sì yìí, Ọlọ́run dídì mọ̀ pé òun dá wa fún Yorùbá nation ni, torí Ọlọ́run mọ̀ pé mi ò gbọ́ Yorùbá dáadáa. Ọlọ́run mọ̀. Mo ń fagídí sọ, mo ń fagídí sọ yẹn, mo ń dúró sórí point mi wípé Yorùbá gangan òun lèmi fẹ́. Orílẹ̀-èdè Yorùbá òun ni mo fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ni mo fẹ́, torí pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni mí. Gbọ́, torí Nàìjíríà tó ti sọ di official, tó sọ èdè English di official language, kò jẹ́ kí gbogbo wa lè mọ̀ nǹkan tó ń pè ní kíkọ́ àti kíkà mọ́. Ẹlòmíì ò mọ̀ àṣà àti ṣe ẹ̀ mọ́, gbogbo ẹ̀ àti dànù, all in the name of one Nigeria. Tó dẹ̀ ń pé ẹ̀yin Yorùbá nìkan lẹ gbé kínní ilé lórí, lẹ gbé wọn Nàìjíríà sórí. Àwọn Ìgbò bá yín gbé lórí, Haúsá bá yín gbé lórí. Haúsá ń claim pé àwọn làwọn ní Nàìjíríà. Bẹ́ẹ̀ kẹ́ ni wọ́n sọ, tó pé àwọn ní Nàìjíríà yẹn kọ́ máa sọ èdè wọn, èdè Haúsá ló máa ń sọ. Bẹ́ẹ̀ kẹ́ ni wọ́n ti mọ̀ pé any places ní gbogbo ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò àti any places ní gbogbo Nàìjíríà, wọ́n believe wọn lè dominate every places. Sense of belonging táwọn bá ń fún wọn nìyẹn. The same thing goes to the Igbo. Àwọn tí wọ́n ti ń clamoring fún Biafra ever since 1967, 1973 wọ́n declare Biafra, ó dogun. Nígbà tó máa tó di bí wá pé wọ́n bá gbogbo everything jẹ́, mostly gbogbo wọn tó pọ̀ rẹpẹtẹ, wọ́n rọ́ wá sẹ́kọ̀ọ́.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n rọ́ wá sẹ́kọ̀ọ́. So yẹn wá mí pé torí bí wá pé àwọn tó jẹ bá lẹ́kọ̀ọ́ yẹn, tó bá wá san, tó ń san, tó ń talẹ̀, tó ń san, tó wá ń béèrè tax lọ́wọ́ yín, wọ́n fẹ́ kí ìlú develop ni. Tẹ́yìn náà bá mọ̀ pé ẹ fẹ́ ṣerú ẹ̀, ẹ kúrò lẹ́kọ̀ọ́ kẹ́ lọ sílùú yín, Anambra, Enugu. The same thing goes to the Hausas. I don't like being sentiment. I will say it the way it's supposed to be, not saying that, oh yeah, torí kìíní kan. The same thing goes to the Fulanis and Hausa. Go back to north. Go establish what you establish in Lagos. Go establish in your land. Kí ló ń fọ́ gbogbo ilé wáyé pé wọ́n focus lórí Èkó? That is why we need this our language tó dẹ̀ pé ìyá wa, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá táwọn ń promote láti máa kọ́ àwọn ọmọ Yorùbá ní ọ̀rọ̀ Yorùbá, lédè Yorùbá, láṣà Yorùbá, láti lè jẹ́ kí Yorùbá lè fluent lẹ́nu àwọn ọmọ Yorùbá. Ẹ ṣé gan, ìyá mi, kò ní sún, kò ní rẹ̀yìn. So ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ erin ni, àbí ọ̀rọ̀ Nàìjíríà, erin ni, erin ní Nàìjíríà. Different kind of tribe, different kind of region, everything, every kind of tribe, ethics, ethnicism, they are there. So they have been thinking maybe we are one, which we are not one. The way Igbo will dress is different from the way Oduduwa people will dress. The way Oduduwa people will dress is different from the way the Arewa people will dress. The way the Fulani will dress is different from the way the Oduduwa people will dress. And you think it's a one country? That's not a one country. It's a multination. So we need to disintegrate the country and let everybody to follow their lead. Let's understand each other. Let's follow our culture. Let's follow. If any foreigner wants to enter now, he will come in with his passport. What do you want to do? How do you have it? What year do you want to stay? Are you coming? Are you coming for visiting or you want to work? This is the way it's supposed to be. If you want to make a transparency economy, I want to develop in a nation, we need to have one language, and the language that you know majority will hold. We cannot use English as a common language. We cannot use Igbo as a common language in Nigeria. We cannot use English as a common language because the British are the ones benefiting from it. They are the ones using to be extorting us from our heritage. We cannot use Igbo as a common language in Nigeria. We cannot use Hausa as a common language in Nigeria. We cannot use Yoruba as a common language in Nigeria. Everybody can only go on different ways and share their boundary and hold on to their language, common language. In Oduduwa land, the official language is Oduduwa, Yoruba language, which everybody knows. In Igbo land, everybody knows that it's Igbo language is Biafra land. It's Igbo language. It's the official language. In Arewa, which is the north, everybody knows that it's Hausas. And when the Fulani conquer the Hausas, I don't know, maybe they have made their official language as Fulani. But we only recognize the Hausas, which is the Arewa people. So these are the things. If you want peace in you so-called calling one Nigeria, you need to know that your heritage, your language, your culture is the number one first before any other thing. Because if that culture, heritage, language goes off like that, you are nobody than a stranger. This is what we Yoruba nation are telling the world. That's why we want to disintegrate out of the so-called bad contraction, which was made by one person, which is Salam Abubakar, the former military general in Nigeria, all because of their own selfish interest. So they are letting us to be knowing now that we only have one stakeholders in the country. Every other one, they are just joining subordinates, which we know Oyo Empire as a big empire in Yoruba land, in Oduduwa land, before the colonies come, which is the amalgamation. Now you want to forget that history. You now want to bring out another history. Like say na dey craze. Púpọ̀ náà tó ń pariwo Yorùbá nation ní gbogbo 2022, wọ́n gbé dúdú sínú, wọ́n wá tún funfun jáde. Nísìnyí báyìí sìn àti wàá mọ àwọn tó gbé dúdú sínú.
A ti máa ta gbé funfun sínú, ta tó wá gbé dúdú fún ẹ, ta tó wá gbé funfun síta. Gbogbo àwọn tó yẹ kí wọ́n gbé dúdú sínú yẹn sìn, gbogbo wọn làṣírí wọn tú yẹn. Gbogbo wọn lẹ ti rí yẹn báyìí sìn, all because of money. There is nothing people can do for free except how much you get from there, how much are you gonna benefit. Nǹkan tó ń pa wá nìyẹn. Because of that money that you people have collected now, you can't come out to say the truth. Ẹ lè jáde kẹ́ sòótọ́ ọmọ torí pé ẹ ti gbowó. Gbogbo àwọn tó ń agitate, tó ń pariwo, ẹ̀yà máa pariwo fún Tinubu lọ́fẹ̀ẹ́ ni. Gbogbo náà láti padà gbọ́ pé mílíọ̀n mílíọ̀n mílíọ̀n. Gbogbo àwọn táwa ń pariwo Yorùbá Nation, àwọn ò retí pé anybody ló máa fún wa lówó. À ń dún, à ń ṣe willingly torí pé a nífẹ̀ẹ́ sí òmìnira ilẹ̀ Yorùbá ni. A ṣe nítorí owó, a ṣe nítorí òpò. We are doing it because we want freedom, and that is why we can't stop. We keep doing it. Even if everybody bá wà discouraged, I will never be discouraged. I will keep saying it. Mo mọ̀ tó bá yá, Ọlọ́run á gbọ́gbé wa, á dẹ̀ mú orílẹ̀-èdè Yorùbá, á mú ṣẹ láṣẹ Èdùmàrè. The more tá a bá ti dákẹ́ ẹnu wa, tá a sì ń sọ, tó dẹ̀ wà ní United Nations Charter wípé all indigenous people have right for their self-determination, tó dẹ̀ wà nínú 1999 Constitution, there is freedom of speech. I have right to say anything, and I have right to wear the clothes I want to wear. I have right to wear anything that I want, for the awareness of my people, for their eyes to be opening that we are not a bastard. We are full-blooded son of Oduduwa, and we are proud of it. If the Obas knows that they are the true sons of Oduduwa, I expect them to not let Yoruba land to just go scot-free. Mo ò ní jẹ́ kí wọ́n dàbẹ́ pé wọ́n máa rí pé wọ́n máa jẹ́ kí ìyà máa jẹ àwọn ọmọ Yorùbá. Ó wá di pé kò máa jẹ́ kí ìyà kò máa jẹ Yorùbá bẹ́ẹ̀ yẹn. The suffering will just be going just like that. Wọ́n á dẹ̀ máa fìyà jẹ àwọn ọmọ Yorùbá. Àwọn tó pera wọn níbi the true sons, tó pera wọn tó wà lórí throne Odùduwà. Wọ́n dẹ̀ rí pé ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá. But being that they are playing sentiment because of their selfish interest, because of they are part of the stakeholders, they will never want to say the truth. But that then for them to be bringing out defamation of characters so that they can conquer the Yoruba territory. But I believe that tí wọ́n bá ti conquer ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ pera yín lọ́ba, tẹ́ pera yín níjòyè, you are nowhere to be found. Even the respect will never be there. Even the bá wà ń bẹ as we go ahead. That's what I want you to know. But I know that Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. I'm not a social media somebody, but by the time we need to talk, we need to give our information out and let the world to understand our stand, that we the Yorubas, Oduduwa people, we know our rights. But if we are accommodating the foreigner, it's because of love. It's because of that we reason people as we are one. But if I didn't be that kind of love, we are sharing it to our Yoruba brothers, I believe we will never be in this position we have. Àmọ́ tí máa fún àwọn ọmọ Yorùbá nìyẹn. But àwọn tó jẹ́ àwọn ọ̀tá, àwọn tìta foreigner, àwọn lèmi wá ń bá wí báyìí pé nítorí pé a nífẹ̀ẹ́ ni, a dẹ̀ ń kó àwọn èèyàn mọ́ra, ìyẹn ò mí gba àjọdè, but we want to develop our community. And if you now think that maybe the people that they own the land say they can't control their land, abi they say, okay, I want tax you are paying, don't pay the tax anymore. Go back to Enugu, abi go back to Abuja. Go and build up your own place to the taste you want it to be. Ó sọ̀rọ̀ ọjà náà. All of you know that Lagos is sweet. That is why you are coming there. If the foundation of Lagos is not sweet, you will never come, because the foundation has been sweeter. That is why you are coming there. And it's not people that develop it. The people that owns the Lagos, they are the one developing it. Tó jẹ́ ọmọ Odùduwà, ọmọ ilẹ̀ Yorùbá, with the knowledge they have. So you might be using your financial to support. Some other tribe too, they are using their own financial to support. But if you know that your financial aspect now, because of that, take it back to Enugu, take it back to Anambra, take it back to Abuja. Wọ́n fi ọ̀tẹ̀, wọ́n fi gbé federal capital kúrò l'Ékòó. On top say people will Focus their point as place ẹ̀yẹ bí abikini, but gbogbo wọ́n sì ń ro pèsè kù wọ́n tẹ gbé federal capital kúrò lẹ́kọ̀ọ́, tẹ gbé lọ sí Àbújá. Ṣé development bá bẹ́ẹ̀ ni? Àwọn tó jẹ́ pé àwọn onílẹ̀, àwọn olókun, àwọn ọlọ́ṣun tó ń bẹ ajé lọ́wọ́ ẹ̀ sílẹ̀ Èkó, tó ń bẹ ajé lọ́wọ́ ẹ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n jẹ́ kí Yorùbá gbé. Nǹkan tí ò yé yín nìyẹn. If you know you have that power as an Igbo, take that your business, your idea, your money, take it back to your Anambra and take it to Enugu, and now see maybe the Lagos will still not be progressing. This is where you need to use wisdom. You are there, Lagos develop. You are not there, Lagos still developing. But Lagos has the foundation. Oduduwa founded, make the foundation of the Lagos. So we are the true sons of Oduduwa. We can never jeopardize or toy with our property. So Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí ni ọmọ ikọ̀ mi dòmí ọ̀nà àbẹ̀rẹ̀ tó lọ, jẹ́ kí a tún kọ orin díẹ̀.
To our Savior, ilẹ̀ Yorùbá pátápátá, ó jí wa dìde.
We need to celebrate.
Àwọn Ìgbò wọn tí wọ́n ti ṣọ̀wá. Haúsá wọn tí wọ́n ti ṣọ̀wá wọn. Àwọn bàbá ti ṣèkọ́, àwọn ọ̀dẹ̀ ló dákọ̀. Ẹgbẹ́ káwọn lẹ́kọ̀ọ́ lóyún, lágbó ní lákàrú. Yorùbá láti Ìgbò, àbúrò wọn ti lè. Ìwájú láti kápadà sẹ́yìn. Ẹ̀yà yàtọ̀ yìí fún wa. Ó gbé àwọn ọ̀pọ̀ tó sọ̀rọ̀ lọ. Haúsá bá máa wí ìlú wọn, ìyàtọ̀ ń dúró. Bí Yorùbá bá máa wí ìlú wọn, lọ́wọ́ máa ṣe bẹ̀rẹ̀. Bí Yorùbá bá sọ̀rọ̀, ọlọ́run ò ṣe rí. Wọn kò borí àwọn bàbá rọ àwọn ìsọ. Ẹgbẹ́ bàjẹ́ àpárọ̀ ọ̀rọ̀ wa, àti ṣòwò ìyàpọ̀. Ẹgbẹ́ bàjẹ́ àpárọ̀ ọ̀rọ̀ wa, àti ṣòwò bàbá kọ̀. Kí ló ń dúró àti ṣòwò bàbá kọ̀. Tí bá bẹ̀rẹ̀ lọ́wọ́ Haúsá, alága ló dúdú ẹ̀. Tí mo bá bẹ̀rẹ̀ lọ́wọ́ Ìgbò, wípé dá lọ sí wa. Wọ́n dá mi lóhùn wípé kò yí wọn ní àti ṣòwò bàbá kọ̀. Haúsá bá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi wípé dání bàbá ti dá. Èmi náà bá sọ pé kò yé mi. Àkókò tí mo ṣe ọ̀rọ̀. Ilé tí àjájà lọ. Tí Yorùbá lè lé bàbá rẹ̀. Káde ìwà lè lé bàbá rẹ̀ o. Báwo ni ìwà lè bàbá rẹ̀? Bàbá ti ní kú Yorùbá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ṣe gbàgbé àwọn òṣìṣẹ́
Mr. Kenny, mo kí yín, ẹ ṣé gan, mo kí yín sà. Bóyá jẹ́ nìyẹn o, Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ ká gba òmìnira, lágbára Ọlọ́run, àṣírí wọn máa tú. Lágbára nǹkan tó bá fọwọ́ kó jọba gba máa dànù mọ́ ọ lọ́wọ́ ni. Àfi tí Yorùbá tó kúrò lóko ẹrú, bó dẹ̀ máa jẹ́ nìyẹn láṣẹ Èdùmàrè. Ó ti rí bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ ikọ̀ mi dòmíyọ̀ ni o. Mo kí gbogbo àwọn tó ń bá mi lọ látètò lórí ètò láti àárọ̀. Kò ní sún, kò ní rẹ̀ yín o. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ ikọ̀ mi dòmíyọ̀ náà ni o.
Ẹ ṣé o, ó dàbọ̀, ó dìgbà.